Thank you, God.
Gbẹ́jì gbẹ́jì gẹ́gẹ́ ọ̀yà máa kọ́ ọ̀dà ìdíje bàbá Ẹ irọ́, ẹ má lùlù, orin mo fẹ́ kẹ́ ẹ kọ, orin mo fẹ́ kẹ́ ẹ kọ.
Tìrìgbẹ́gbẹ́gbẹ́. Kò ní dá fáwọn tó rò mí pin o.
Kọ́sẹ́ tó wulẹ̀ ròyìn pin.
Mo ṣépè fún wọn lẹ́yìn advance.
Pé ká tó gbégbèsè lórí ẹ̀.
Wọ́n tó gbé gbèsè lórí ẹ̀, wọ́n bá ti ń rí èpè tó ń tẹ̀lé, wọn ò ní fẹ́ rolú ẹ̀ pin mọ́.
Wọ́n ti mọ̀ pé èpè ti wà lẹ̀.
Èpè ti wà lẹ̀, ẹni tó bá rolú ẹ̀ pin. Bó ṣe máa jẹ́ gbogbo náà nìyẹn.
Ó ṣe Ọlọ́run.
Ó bójú mi jẹ́.
Ah, ah. Ẹ láwọn.
Ah, kí ló dé kí mo tún ṣe, alájí?
Ó bójú wa jẹ́ lọ́yẹ̀ kẹ́.
Ó dà ó, ẹ mo wò pé.
Ẹ ṣe lè wò pé.
Mo wò pé ẹnu ẹnu lè lu ẹ̀ fi kọ́ méje náà ni.
Ilé tó wà lẹ́yìn n bá fẹnu mi kọ nǹkan kan, mo gbọ́dọ̀ kọ́ tiyín mọ́.
Ó dà. Ó ṣe Ọlọ́run ò bójú wa jẹ́.
Kò dénú yín.
Ó dénú mi.
Bẹ́ẹ̀ ṣe kọ́ yẹn, ẹ ti fásì jù. Bẹ́ẹ̀ ṣe wá fásì yẹn ló jẹ́ kí n mọ̀ pé.
Alájí, ṣé wọ́n á tẹ̀sílò lórí olórin ni? Ṣé lórí orin olórin ní kí n tún tẹ̀sílò lé? Pé kò dínú.
Ẹ̀yin gan ti fẹ́ máa bójú mi jẹ́.
Àárẹ̀ mi ò bójú yín jẹ́.
Ẹ wàá kọ́.
Ẹ pé pèsè wà lọ́rẹ̀.
Èpè tẹ́ ẹ ṣẹ́ fún àtọ́ fẹ́ bójú ti yín jẹ́ ni.
Ó dà.
Ẹ̀yin lè sọ pé kí n fọkàn balẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀, Alájí.
Kí bó tiẹ̀ dẹ̀ ṣe kọ́lẹ̀ kan náà.
Ó ṣe Ọlọ́run ò bójú wa jẹ́.
Mi lẹ́tí ẹ̀kọ́ lò.
Mi ni mo lò tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ẹ ti change ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ lọ yín.
Eégún ti parada báyìí.
Ọ̀pàpà parada.
Bẹ́ẹ̀ ni.
Abija Eagles Eye, ẹ káàbọ̀ sí orí ètò. Eagles Eye, mo rí àwọn ti TikTok ẹ kò tí ì rọ́ọ̀fù ju bí mo ṣe lórúkọ wọn yẹn, mo sáré kí wọn pé wọ́n káàbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin fans wa ní Dubai, ká dẹ̀ máa kí yín pé ẹ kú ìmúrasílẹ̀.
Báwo lẹ́yìn ẹ kú ojú lọ́nà.
Wọ́n kú ojú lọ́nà.
Ẹ kú ojú lọ́nà. Ṣé Part one ní àbí part two?
Ẹ̀yin fans. Party.
Part two lélẹ́yìí o. Ṣé part two ni àbí part three?
Part three.
Part three, four lélẹ́yìí.
Four náà ni, part four ni.
Dix three, dix four.
Ẹ ó ti kún. A kí gbogbo ẹ̀yin fans wa ní Dubai pé ẹ kú ìmúrasílẹ̀.
Ẹ kú àlejò.
Ẹ kú ìmúrasílẹ̀, ẹ kú ojú lọ́nà láti gbàlejò wa.
Ẹ kú ojú lọ́nà.
Ìyẹn ni pé any moment from now, a máa gúnlẹ̀ sọ́dọ̀ yín lágbára Ọlọ́run. Ẹ kú múralẹ̀ o. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà lọ́hùn-ún, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń go through àwọn kankan tó yẹ pé ó lágbára. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wà tó jẹ́ pé orí ọ̀fẹ́ pà ń bọ̀ wá sí Dubai láti wá visit yín fún bí ọjọ́ 2, ó máa jẹ́ ká bójú wo kí ni ìṣòro tí àwọn èèyàn ń kojú níbi tí wọ́n wà. Mama Seal, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wá bó láyọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà o, ẹ bó láyọ̀ nù.
Ẹ tiẹ̀ fẹ́ wo bí láyọ̀ yẹn ṣe.
Ẹ wo akuti sọ àkúrí láyọ̀ wọ́n kàn ní àbí láyọ̀ ò sí mbẹ̀ ni.
Mo yẹn ti kejì lálẹ́ ọ̀nà o.
Kọ́ wà jẹ́ pé láyọ̀ nù sí mbẹ̀.
Ẹ wọ́n ti mú láyọ̀ nù.
Bóyá láyọ̀ nù sí mbẹ̀ ni. So gbogbo ẹ̀yin tí ẹ wà ní Dubai, tó jẹ́ pé Dubai lẹ wà, any moment from now a máa gúnlẹ̀ sọ́dọ̀ yín. Bíbọ̀ tá a dẹ̀ ń bọ̀ kò lè ìyọjú wọ̀ lọ́jọ́ 2 péré náà ni, lọ́jọ́ 2 ni. So wọn tí a bá jọ lọ́rọ̀, a gbọ́dọ̀ tètè ríra lásìkò, torí kì í ṣe pé nǹkan tí kò ṣe pé a fẹ́ wá ganu síbẹ̀.
Àgànù.
Bí a bá ti dé báyìí pápápá láàrin ọjọ́ kìíní sọ́jọ́ kejì, kẹ́ tó lẹ́ ń dé ṣòkòtò pé ẹ fẹ́ wá pàdé wa, kọ́mọ̀jẹ̀ pàtó ti padà sí Ghana.
Iṣẹ́ bẹ̀rẹ̀. Iṣẹ́ tán. Kó má dàbí a máa lọ.
Àgbà wa dẹ̀ ti máa délé ńgbà yẹn. Ànígbà tí a lọ ṣe ìnáwó South Africa ní òní, èmi tiẹ̀ ti délé, mo ti ń jẹun, làwọn ẹ̀gbọ́n kan bá pè mí pé ibo mo dé sí, òun àfẹ́ wá kí mi. Mo ní à, èmi ti padà sí Ghana. Wọ́n ti ẹ̀rọ mo fi ń ṣeré ni. Èmi mà ti wà nípa kódà mo ṣe báyìí sọ̀rọ̀ ẹ̀, mò ń mu ògì lọ́wọ́ ni. Ìgbọ́n wa làwọn ò believe, mo á ní kàn ṣe fídíò call. Bí ẹ ṣe wá rí wọ́n rógì, wọ́n sì rí mi náà. So níta fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ìpàdé ọlọ́jọ́ 2 tí ó jẹ́ pé oríṣiríṣi nǹkan la fẹ́ wá ṣe, òun ló ń gbé wa bọ̀ wá sí Dubai. So gbogbo ẹ̀yin fans wa tẹ̀ ń bẹ ní Dubai, ẹ kú ojú lọ́nà láàrin èmi síbi ìgbà kan, but ó lè mọ́ ju ìrìn ọjọ́ 2 náà tá a máa lò pẹ̀lú yín lọ. Ẹ ṣe gan ni tó DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ ká kí àwọn èèyàn kan lè mọ̀ pé a ti dé sórí ètò.
Ẹ a fi àsìkò yìí, a fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé Olúwa, ọ̀sẹ̀ yìí tún ti jálẹ̀ báyìí o, bó dẹ̀ ṣe jálẹ̀ mi wa ò já pẹ̀lú ẹ̀.
Àdúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún wa. Àwọn eléyìí ò wà ní jẹ́sinmi ìkẹyìn fún wa lágbára Elédùmarè. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs. A ti dé o. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, àníkólókó márùkù, àníkólódò márùkù, àmì ní Sátidé.
Tó bá wọn olóko kó lọ, bó bá wọn olódò kó lọ. Àmọ́ mo mọ̀ pé èní ọjọ́ ìsinmi ni Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ní ìsinmi ayọ̀.
Àmín.
Lágbára Elédùmarè, ìsinmi yìí ò ní jẹ́ ìkẹyìn.
Àmín.
Kò dẹ̀ ní jẹ́ pé tá a bá máa fi parí ẹ̀, inú sàárè láti máa bára wa.
Ẹ jọ gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé lórí TikTok, ẹni Ọlọ́run dá wọn náà ti share program yẹn.
Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Àwa fẹ́ forí ọ̀fẹ́ yẹn sọ fún gbogbo ẹ̀yin fans wa tẹ̀ ṣẹ̀ ń wọlé lórí TikTok, ẹ̀yin tẹ̀ wà lórí TikTok especially, ẹ máa bá wa share program yẹn, kẹ́ ẹ máa bá wa repost ẹ̀. A tún ti ní QH Radio Family lórí TikTok náà nìyẹn. So ẹ̀yin QH Radio Family tẹ̀ wà lórí TikTok, a ní QH Radio Family tí wọ́n jẹ́ tó jẹ́ first class, àwọn first class làwọn tó jẹ́ pé rédíò làgàgà làwọn tí ẹ báwọn ń gbọ́ ní gbígbóná bó ṣe ń jáde. So àwọn second class ní gbogbo àwọn tá a ní tó jẹ́ pé YouTube nìkan làwọn ti máa ń wò wá. Àwọn third class ní àwọn TikTok.
À ń bọ̀ lórí Instagram láìpẹ́.
À ń bọ̀ láìpẹ́. So gbogbo wọn ti Facebook.
Bóyá bẹ́ẹ̀ ni Lion dẹ̀ wà.
Irọ́, wọ́n ní TikTok ní Lion wà, ṣùgbọ́n àwọn èèyàn ò tí ì bò Lion.
Bóyá gbogbo Lion bẹ̀ wọ́n ti kó wọn lọ sí.
Ẹ rò bẹ́ẹ̀.
Wọ́n ti fi wọ́n ti fi mọ́tò kó wọn lọ.
Ọkàn àwọn èèyàn ò tí ì bò ní. Ọkàn àwọn èèyàn ò tí ì bò ní. Tó àwọn Lion yẹn sì kéré.
Wọ́n wá sí wọn.
Nígbà bá dàgbà. Tó a kí gbogbo ẹ̀yin fans wa lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin tó rí rédíò, a kí gbogbo ẹ̀yin tẹ́ máa padà wò lórí YouTube, a kí ẹ̀yin fans wa tó jẹ́ pé orí Facebook lẹ́yìn tí máa ń pàdé wa.
Màá kí yín.
Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé gbogbo nǹkan tí ẹ bá ti pàdé lórí Facebook wa, tẹ́ ẹ bá ti rí, ẹ máa bá wa share. Lára àwọn reason tẹ́ ṣe wà bẹ́ẹ̀ fún wa náà nìyẹn. Tẹ́ bá ti rẹ́ni tẹ̀ta post sórí Facebook page wa, ẹ bá wa share ẹ̀ lójú ẹsẹ̀ kó lè lọ káàkiri. Tó bí a ṣe máa ṣe kó tó dípa máa wá kí gbogbo àwọn tó jẹ́ pọ́n ti wọlé sórí ìlà, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Àwọn iléeṣẹ́ tá a sọ fún yín pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sórílẹ̀‐èdè Saudi Arabia láti lọ ṣiṣẹ́ hajj. Ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún tá a wà yìí, tẹ́ fẹ́ lọ sí hajj ọdún 2025, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín pé ẹ tètè máa bọ̀ o, kẹ́ẹ̀dẹ̀ tètè pé àwọn. Kódà gan wọ́n sọ débi wípé ẹ̀yin tẹ́ bá tètè pé àwọn, táwọn bá ti forúkọ yín sílẹ̀, owó tẹ̀yin máa san kò ní pọ̀ tó ti àwọn tó jẹ́ pé létà wà ni wọ́n máa dé. Ẹ̀yin náà tètè jàǹfààní ẹ̀, kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain kí ẹ gbọ́ bí wọ́n ṣe ń ṣe níbẹ̀. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, a máa fún yín ní fóònù nọ́mbà ilé tí ẹ máa fi pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn níléeṣẹ́ Kiblatain. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé kẹ́ ẹ jẹ́ ká fún yín ní nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí a fún gbogbo ẹ̀yin fans kẹ́ ẹ lè pé ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kiblatain, bóyá ẹ fẹ́ ràn yẹn lọ sí àjì lọ́dún yìí ni o, àbí ẹ̀yin gangan lẹ fẹ́ lọ. Anywhere tẹ́ bá wà ní gbogbo àgbáyé, ẹ̀yin kan pè wọ́n kẹ́ ẹ sọ country tẹ́ wà fún wọn. Ok o, country báyìí lẹ wà o, ẹ dẹ̀ fẹ́ tẹ̀lé wọn lọ. Kódà kò jẹ́ pé Nàìjíríà lẹ wà, kó jẹ́ Amẹ́ríkà, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbé all over the world, ẹ pè wọ́n léṣe Kiblatain kẹ́ ẹ ṣàlàyé fún wọn pé ibẹ̀ lẹ wà, ẹ̀yin náà dẹ̀ fẹ́ tẹ̀lé wọn. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ká wo gbogbo àwọn tí ó ti gúnlẹ̀ sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ká lórí ọ̀fẹ́ láti kí gbogbo wọn. Ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ lọ mọ́ṣáláṣí, díje babjé,
Bàbá.
ẹ tó máa pèrun, òun tọ̀ ní mọ́ kọ́kọ́ jí débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe wọlé sórí ètò.
Mi tiẹ̀ mọ̀ bóyá wọn ò tí ń kankan, wọn ò kí ń sùn ni.
Wọ́n máa ń sùn, àwọn tí mọ̀ pọ́n làwọn ó pèrun mọ́ṣáláṣí. Kí mo try láti sọ ni pé Lọ́lí Mama, wọ́n ti rọra jókòó
Wọ́n ti jókòó, wọ́n ti sit down.
sórí ètò. Wọ́n jókòó, wọ́n ti wọlé, wọ́n jókòó, wọ́n ti jókòó, wọ́n ti sit down.
Excellency ma.
So wọ́n jókòó síbẹ̀ pé ìgbàkigbà tá a bá dé, ó dàbí ọ̀rọ̀ oko àti kùkùté ni. Kò sí bọ́mọdé ṣe lè sáré kó jí dóko tó, yọ pàpà bá kùkùté lóko náà ni.
Kùkùté ò níbi tó ń lọ.
Kówó níbi tó ń lọ. So adúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá pé pẹ̀lú bí Lọ́lí Màmá ṣe busy tó, bí wọ́n ṣe busy tó, Wọ́n sì tún jẹ́ pé a tún bá wọn bẹ̀ náà ni.
Wọ́n ti ṣí síbẹ̀. A bá wọn bẹ̀ náà ni.
A kí Lọ́lí Màmá.
Mama. Bẹ́ẹ̀ni, lollipop mama.
A kí Lollipop Mama. According to bí great grandma ní UK ṣe máa ń pè wọ́n, Jolly Mama.
Jolly mama. Bẹ́ẹ̀ni.
But ambassador Májì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn, àwọn tó ti mú kan wá o.
Kí ló tún mú wa báyìí?
Sweet Mama.
Sweet mama. Èmi náà tó wà fi kún sweet lolly jolly mama.
Ọ̀ọ̀.
Àkópọ̀ ni.
Èmi náà wá fẹ́ báyìí tọ̀nù tọ̀dọ̀ tí kí lẹ́ pè wọ́n ná?
Sweet.
Lọ́nà irọ́ tí ń tẹ́ mọ́ pè ẹ́ tẹ́lẹ̀. Lollipop
Mama.
Àmọ́ nítorí pé ice lolly wù mí mu, èmi wá báyìí sọ di Lolly Mama.
Ice kilo wíwú.
Ice Ice lolly ìkan náà sákàn wà tá a máa mú jọ.
Ice lolly. Bẹ́ẹ̀ ni, ó yé mi.
So a kí Lolly Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sí Orí ètò.
A dẹ̀ kí Mrs Monique Akínpẹ̀lú.
Ah, màmá.
Mrs Monique Akínpẹ̀lú, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà, Yèyé Mẹ́tọ́ QH Radio láti Amẹ́ríkà.
Káàbọ̀. Láti Amẹ́ríkà.
A kí wọn pé wọ́n káàbọ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, màmá ti join wa.
Ẹ káàbọ̀.
Yèyé Mẹ́tọ́ QH Radio, a kí n pé káàbọ̀ sórí ètò yìí. Mr Seun látàgègè, nítorí pé Agége lọ̀gá wà, ibẹ̀ náà dẹ̀ lọ̀gá ń gbé. A kí Mr Seun látàgègè pé wọ́n káàbọ̀ nítorí pé ọkùnrin làwọn náà.
Káàbọ̀.
A kí ẹ káàbọ̀. Lẹ́yìn ìgbà yẹn, a wá kí mọ́mì wa, Grandma Awórìndé JP láti United Kingdom.
JP. Ẹ káàbọ̀ mà.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀. A wá lọ sọ́dọ̀ great grandma. A kí wọn. Money senders, wọ́n ní money sender, a kí wọn sí lóko wọn láti TikTok. A kí wọn, but ẹni tó bá kí wọn bíbá yẹn la máa sábà rántí jù, but tá a bá rántí bẹ́ẹ̀ náà máa kí wọn. Lẹ́yìn ìgbà yẹn, a wá lọ sọ́dọ̀ Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Àti Atlanta, Georgia.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá.
Adẹ̀gbàbẹ̀ lọ sọ́dọ̀ Ambassador Májì Agbọ̀rọ̀dùn.
Má jẹ́ ó bàjẹ́. Agbọ́rọ̀dùn.
A kí mọ̀mọ́ káàbọ̀ sórí ètò nítorí pé obìnrin làwọn náà.
Ẹ káàbọ̀. Náà.
A kí wọn káàbọ̀. Lẹ́yìn ìgbà yẹn, ká wá lọ sọ́dọ̀ Mrs Margaret Agboola, grandma làwọn náà. Mrs Margaret Agboola, a kí wọn káàbọ̀ sí orí ètò ìpè ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, màmá.
Àwọn àgbàbẹ̀ lọ sọ́dọ̀ Mrs Taiwo Ikújẹyọ.
Ikú jẹ́ ń yọ.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Taiwo Ikújẹyọ, ẹ káàbọ̀ sórí ètò mà. Adẹ kí mọ́mì wa Alájà Àṣàbí Ṣàdọ́là láti Amẹ́ríkà pé àná wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Dọ́là.
Lẹ́yìn ìgbà yìí, ká lọ sọ́dọ̀ Yèyé Oge QH Radio tó glamorous pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, àwọn náà ti wọlé sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
A kí mọ̀mọ́ káàbọ̀ sórí ètò nítorí pé obìnrin làwọn náà.
Obìnrin làwọn náà.
Tó a kí Mrs Suzanne Ogunaike láti California kí wọ́n káàbọ̀ sórí ètò. Mr Samuel Jaiyesimi láti UK. A kí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
Ní Spain.
Ẹ káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mr Bashiru láti Belgium, àwọn náà ti dé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀.
Lẹ́yìn ìgbà yẹn, kí ká kí Alájà Fatima tí wọ́n jẹ́ ìyá àwọn
Ìyá àwọn
Ìyá àwọn king of boys tí wọ́n tún yàtọ̀, àwọn ìyá ìyá, torí pé ìyá ẹ̀ mọ̀ wọ́n ti bí àwọn ọmọ wọn tún ti ń bímọ.
Bẹ́ẹ̀ni.
Àti gbogbo tẹ́ bá fi kún.
Bẹ́ẹ̀ni.
Bọ̀tà Alájà Fatima ni wọ́n, adúpẹ́ ojú òní tì yín. Bákan náà, ká kí gbogbo ẹ̀yin èèyàn pé Ramadan sponsor.
Bẹ́ẹ̀ni o, ó ti wọlé, ó ti wọlé tán o.
N tí ò jẹ́ kẹ́rù bá wa púpọ̀ jù òun ni pé lọ́lẹ̀ màmá wọ́n ti bá wa gbé n tó kọjá, ó tó tiẹ̀ kọjá ìdajì, ṣùgbọ́n ibi tó kù sí, à ń pe gbogbo ẹ̀yin tó lọ ń bless, Ramadan ti súnmọ́. Torí Ramadan yẹn ni ò ní jẹ́ kí n pẹ́ púpọ̀ lọ́dọ̀ ẹ̀yin fans wa ní Dubai. Ṣe é bá sọ fún yín pé anytime from now a máa gúnlẹ̀ sọ́dọ̀ yín? Bọ́tà dúpẹ́ lọ́wọ́ lọ́lẹ̀ màmá lẹ́ẹ̀kan sí i pé bí wọ́n ṣe bá wa dá sí i, wọ́n gbé n tó pọ̀ látún fi ń tẹnu mọ́. Bákan náà, Mrs Taiwo Ìkújẹyọ náà ti dá sí i, Alhaja Kudrat láti Amẹ́ríkà, àwọn náà ti dá sí i.
Ọ̀ṣẹ́ màmá.
Alhaja Fatima, àwọn náà ti dá sí i. Àmọ́ ọ̀nà tó jìn, a sọ fún yín pé owó airtime ọ̀tọ̀, àwọn gift tá a fẹ́ pín ní Ghana àti Nàìjíríà, ẹ̀bùn wọn ọ̀tọ̀. Tó lábala yẹn bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tó bá rí pẹ̀ tí follow wa lórí Facebook, QH Radio òun náà là ń jẹ́. QH Radio yẹn dẹ̀ rèé, QH Radio nìkan ló wà ń bẹ̀. Ẹ lè rí QH Radio anything tá a bá ti kọ sí lẹ́yìn, ẹ má follow ẹ̀. QH Radio òun ni kẹ́ ẹ follow, capital letter aládé fi kọ́. A kọ́ nǹkan míì sí lẹ́yìn o, QH Radio nìkan òun la fi síbẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ọ̀rọ̀ tá a gbé wá, a fẹ́ fẹnu sọ. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ máa bá wa share program yìí dáadáa, ẹ máa bá wa share, ẹ bá wa share, torí pé àsìkò tá a máa lò á ní pẹ́ púpọ̀ jù lórí ètò. Ní tí a fẹ́ sọ fún yín òun ló wà níbí. N ta fẹ́ sọ fún yín ló wà níbí báyìí. Wọ́n ní ìjẹ́rìí ayé Òun ní ìjẹ́rìí àlùkìyámọ̀.
ìjẹ́rìí àlùkìyámọ̀.
Nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, lára àwọn èèyàn tó pariwo tí ariwo wọn dẹ̀ sáré lọ sọ́dọ̀ ìjọba, Ìyábọ̀ Òjó jẹ́ kan bẹ̀. Ìyábọ̀ Òjó dẹ̀ pariwo pẹ̀lú ìtara tó jẹ́ pé gbogbo èèyàn gan mọ̀ pé Ìyábọ̀ pariwo. But ní ìyàlẹ́nu, àsìkò kan wọ́n prepare fún ẹ kí lẹ máa ń pè kíní kan burial, mass burial, ẹ tó bá òkú tó bá pọ̀ náà ló mass burial, befitting burial. Ẹ ṣeun. Gbogbo ìgbà yẹn ni Ìyábọ̀ Òjó àti ṣètò tó dín kíkọ́ náà múra pé a fẹ́ ṣe befitting burial fún Mohbad.
Tóntóní.
But bí Ìyábọ̀ Òjó ṣe gbé ọ̀rọ̀ níbẹ̀rẹ̀ àti ibi tí ọ̀rọ̀ dé dúró ń sìn, bàbá kan ló rán mi létí tó dẹ̀ send fídíò yẹn fún mi. Wọ́n ní ojú ọkàn àtẹnu tí Ìyábọ̀ Òjó fi sọ̀rọ̀ nínú fídíò yìí, wọ́n níbo ló fi sí? Wọ́n nítorí pé ariwo ẹ̀ tá a bá ní káka èèyàn ní nọ́mbà 1 2 to 1 2 3 to 10, wọ́n láriwo tí Ìyábọ̀ Òjó pa, tí ò bá sí ní nọ́mbà 1, yóò wà ní nọ́mbà 2 nígbà yẹn.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n ní ṣùgbọ́n ẹ̀rù Ọlọ́run bà àwọn pé, wọ́n lẹ́rù Ọlọ́run bà àwọn pé ṣé báwọn èèyàn ṣe máa ń bọ́n ṣe máa ń ti àwọn èèyàn síwájú tán dẹ̀ máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn rèé. Wọ́n ní kí n fetí ara mi gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ. Wọ́n ló wá ya àwọn lẹ́nu pé the same Ìyábọ̀ ó dẹ̀ ti ó dẹ̀ ó èmi ti gbọ́ ẹja play fáwọn èèyàn. N tó wá sọ yẹn, ẹ bá wa listen dáadáa o. N tó wá sọ yẹn, kájọ wá discuss lórí ẹ̀ pé kí ni nǹkan tá a rí sí. Ẹ rọra, ẹ jẹ́ kájọ fi ara balẹ̀, kájọ fi gbọ́, kájọ gbé yẹ̀ wò. Tá a bá ti gbọ́ tán, òun la máa base discussion wà lé lórí lẹ́nu.
Bàbá Mohbad, ẹ bá ń sọ fún wọn, a máa ṣẹjọ́ eléyìí o.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ yẹn? Ṣé ẹ ti gbọ́ stage number one?
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ Òjó ní ẹ bá ń sọ fún bàbá Mohbad, ìyẹn nígbà tó kú yẹn, nígbà tí òkú yẹn tó ṣẹ̀ṣẹ̀ kú. Ìyábọ̀ Òjó wá ké sí bàbá Mohbad. Ó ní ẹ bá ń sọ fún bàbá Mohbad, ẹ máa gbọ́.
Help me send a message to Baba Mohbad, Mama Mohbad.
Ìyàwó Mohbad àti gbogbo family Mohbad, ẹ̀yin nìkan kọ́ lẹ ní Mohbad báyìí o. A máa.
Ẹ̀yin ní kọ́kọ́ lẹ ní Mohbad báyìí o.
Mo lérò pé ní gbogbo ìgbà yẹn wọn tí mú Wùmí dọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Etí Ìyábọ̀ Òjó sọ ni pé bàbá Mohbad, ìyá Mohbad, ìyàwó Mohbad, a máa ṣe ẹjọ́ eléyìí o, lọ́ọ̀yà wà ńlẹ̀ o, ẹ jẹ́ á tún kínní yẹn gbọ́nà.
Bàbá Mohbad, ẹ bá ń sọ fún un. A máa ṣẹjọ́ eléyìí o. Help me send a message to Baba Mohbad, Mama Mohbad, ìyàwó Mohbad àti gbogbo family Mohbad. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní Mohbad báyìí o. A máa ṣẹjọ́ eléyìí o. Lọ́ọ̀yà wà ńlẹ̀ o. Foundation wà ńlẹ̀ o. We are going to fight this battle because we must see that he gets justice. There is no Nigerian that is more superior than any other Nigerian.
Ìyábọ̀ Òjó ní kò yẹ kó sí, àbí ẹjẹ́ sọ ní ọ̀nà tó máa gbà yé yín pé àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè.
àfi tó bá gorí
Ṣùgbọ́n ní gbogbo ìgbà yẹn, àkíyèsí táwọn èèyàn pè wá sí ni pé wọ́n ní ìjà kan ń lọ láàrin Ìyábọ̀ Òjó àti Naira Marley.
Bẹ́ẹ̀ni.
So wọ́n ní ní gbogbo ìbẹ̀rẹ̀ yẹn, Naira Marley àti Sam nìkan ní Ìyábọ̀ Òjó fojú sí lára.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Ìyábọ̀ Òjó ṣe wá, ó dẹ̀ gbé, ó dẹ̀ bẹ̀rẹ̀ dáadáa. Ìyábọ̀ Òjó dẹ̀ bẹ̀rẹ̀ dáadáa ní táìmù yẹn. Ó ní ẹ bá wọn sọ fún bàbá Mohbad, ìyá Mohbad, ìyàwó Mohbad wípé
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó máa wọlé bí a kò
a gbọ́dọ̀ ṣẹjọ́.
Bàbá Mohbad, ẹ bá ń sọ fún un.
Ẹ tún gbọ́.
A máa ṣẹjọ́ eléyìí o. Help me send a message to Baba Mohbad, Mama Mohbad, ìyàwó Mohbad àti gbogbo family Mohbad. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní Mohbad báyìí o. A máa ṣẹjọ́ eléyìí o. Lọ́ọ̀yà wà ńlẹ̀ o. Foundation wà ńlẹ̀ o. We are going to fight this battle.
We are going to fight this battle. Kò wá sí ẹni tó mọ̀ pé Ìyábọ̀ máa sá padà. Kò sí ẹni tí ò fi inú àti ọkàn máa ṣàdúrà fún Ìyábọ̀ Òjó ní Nígbà náà tí ó jáde pé à ní tó bá fi lè mú Ìyábọ̀ Òjó tó dẹ̀ pariwo pé àwọn bàbá Mohbad àti ìyá Mohbad tó fi mọ́ ìyàwó Mohbad pé tí wọ́n bá ní owó lọ́wọ́, ó ní lọ́ọ̀yà wà nílẹ̀, pé ìjà yìí jíjà ni.
nígbà náà.
Èmi gan ò tí ì rí ibi téèyàn ti sọ̀rọ̀ ní public bẹ́ẹ̀ yẹn ríṣẹ́ ìdẹ̀mọ̀ pé ẹ̀yin lòun tó bá ti jábọ́ kò ní ṣe é kó mọ́.
Bẹ́ẹ̀ni. Kò ní ṣe kó mọ́.
Ìyábọ̀ Òjó sá padà, àdèmọ́ reason, ó dẹ̀ kúrò ń bẹ̀. Ìyá Mohbad, bàbá Mohbad, ìyàwó Mohbad, lọ́ọ̀yà wà ńlẹ̀, foundation tán fi máa jàjà yẹn wà ńlẹ̀. Olúwadẹ tó padà mú ìyàwó Mohbad bọ̀ abẹ́ báyìí, tó dẹ̀ ń sọ fún pé òun máa protect ẹ̀ títí títí. Kí la lè sọ pé bóyá ó fa nǹkan tí Ìyábọ̀ Òjó fi yí ọ̀rọ̀ padà? Àwọn nǹkan tí mo fẹ́ ká gbé yẹ̀wò lórí ètò nìyẹn, torí bá a ṣe sọ, ẹyin lòun tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ kalẹ̀ níjọ́ yẹn lọ́hùn, ó tiẹ̀ tó sọ eléyìí, ó ti sọ nǹkan kan wípé ìjọba, ẹ bá wa exhume òkú yẹn, ẹ bá wa wú. Nínú èèyàn tó pariwo láàrin number 1 to 10, mo sọ fún yín pé tí Ìyábọ̀ ò bá sí number 1, yóò wà ní number 2.
Bẹ́ẹ̀ni.
Mi ò rírú ẹ̀rí jọ mo ti délé ayé o. Kẹ́hìn tó sọ̀rọ̀ kó dẹ̀ sápò mbẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀ mọ́, kó dẹ̀ sùn sẹ́yìn. Ó wá jẹ́ pé ìyàwó Mohbad lòun náà mú bàbẹ́. A ti máa ń sọ lórí ètò pé kò sí ẹnikẹ́ni tó hate ìyàwó Mohbad.
Bí ìyàwó Mohbad bá ṣe tán, ẹ̀yin alápàtà, ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe máa ń cut kínní yẹn. Ibi tí mo ní ká géńjọ ni DJ Babjé.
Bàbá.
Wọ́n gé.
Wọn kò rí gé.
Níjọ́ tí mo sọ pé Lọ́jọ́ tí mo sọ pé tí Wùmí bá lè ní tó lè ní tó bá wà bold, tó wà bold enough láti jáde pé kò ń jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ tí Mohbad kú, mo ní ká gé, wọ́n sì gé.
Ọlọ́run fún wọn gé.
Kódà ń rìn káàkiri orí kínní ni.
Lórí iṣẹ́ wọn ni.
So bẹ́ẹ̀ náà mo tún ṣe fẹ́ ká gé àárín ẹ tó bá wa gé ránṣẹ́. Tẹ́ bá wá gé lè ránṣẹ́, kì í ṣe pé kẹ́ ẹ lọ ta lọ́jà nìkan. Eléyìí kọjá pé bóyá kẹ́ ẹ lọ sọ lọ́jà lásán.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa gé ránṣẹ́, Wùmí ni kẹ́ ẹ bá wa fi ránṣẹ́ sí. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà ní Dubai, àkípẹ́ kú ìmúrasílẹ̀, ẹ kú ojúlọ́nà. Quadri Hamzat pé a máa gúnlẹ̀ sọ́dọ̀ yín any moment from ení, ṣùgbọ́n ọjọ́ 2 náà la máa lò. Ìrìn àjò ọlọ́jọ́ 2 náà la fẹ́ sáré rìn wá sọ́dọ̀ yín láti wá ṣe àwọn nǹkan kan, but orí ọ̀fẹ́ pé à ń bọ̀ wá sí Dubai, a máa fi yẹn rí àwọn, wọ́n ṣàlàyé àwọn kan tójú àwọn ọmọ Nàìjíríà kan rí ní àdúgbò kan. A máa forí ọ̀fẹ́ yẹn débẹ̀ láti bá wọn ní meeting. Gbogbo tá a bá dẹ̀ ṣe ń bẹ̀ náà, a máa broadcast ẹ̀ live tó jẹ́ pé everybody máa rí tá a bá wà lọ́hùn. So kẹ́ ẹ fi sọ́kàn. Now, ẹ bá wa gé ránṣẹ́ bí mo ṣe ń sọ pé ẹ bá wa gé ránṣẹ́ sí Wùmí. A ti sọ lórí ètò ní àná ní àbíjẹta wípé kí Wùmí ó ro ọ̀rọ̀ ti Portable kó fi kẹ́kọ̀ọ́. Ìgbà tí wọ́n lé Portable káàkiri, wèrè olórin bó ṣe lóun láyà tó. Wèrè gan mọ̀ pé tí wọ́n bá yọ ẹgba sí wèrè, àṣẹ wèrè máa ń sá.
Wèrè máa ń sá o.
Wèrè olórin họ ò ọ sá. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ó yẹ kí wèrè olórin ó rántí pé àwọn Sàámú bí wọ́n ṣe lè rí kán pọ̀ tó, ẹgbẹ̀rún Sàámú ò lè Sàámú lọ́n lọ́wọ́. Tẹ bá ràn tọ́ọ̀gì tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n fọ́gùn mọ́lẹ̀ póò tó ní kò sí wèrè, àwọn tó bá mọ̀rí wọ́n fọ́ fà sẹ́yìn pé ìjọba nìkan ló lè dáṣà kò sí wèrè o. Tó bá ní òsì wèrè, wèrè wà o. Ẹni tó lè dáṣà kò sí wèrè, ìjọba nìkan ni. Wèrè olórin padà lọ yọjú síjọba. Èrò ọkàn tèmi gan ni pé bí wọ́n bá tiẹ̀ fẹ́ rán lẹ́wọ̀n tẹ́lẹ̀, torí pó sá lọ, wọ́n máa fẹ́ rán lẹ́wọ̀n. Àfi bí wèrè olórin ṣe dé ilé ẹjọ́, kódà wọn ti mọ́lé fún 5 minutes tí wọ́n fi gba béèlì ẹ̀. Òun la sọ débi ọ̀rọ̀ Wùmí pé tí Wùmí bá jáde tó ní boldness láti jáde ipò ké, ọlọ́pàá máa kó everybody. Ìwọ nìkan náà ń fojú burúkú wò. Tó o bá kúkú jáde, kójú burúkú yẹn kù lára tiẹ̀ nìkan. Jẹ́wọ́ tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Tó bá jẹ̀bi, gbà pé ó jẹ̀bi. Tó bá fẹ́ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Tó bá dẹ̀ jẹ̀bi, o lè ní freedom bíi ti wèrè olórin. DJ Babjé.
Bàbá.
Kókó nǹkan tá a gbé yẹ̀wò, tá a fẹ́ káwọn èèyàn ò jẹ́ kájọ fòye gbé, kádẹ́jọ fòye digest ẹ̀. Òun náà ni ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ. Ẹjẹ́ àtúgbọ́.
Bàbá Mohbad, ẹ bá ń sọ fún wọn, a máa ṣẹjọ́ eléyìí o. Help me send a message to Baba Mohbad, Mama Mohbad, ìyàwó Mohbad àti gbogbo family Mohbad. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní Mohbad báyìí o. A máa ṣẹjọ́ eléyìí o. Lọ́ọ̀yà wà nílẹ̀ o, foundation wà.
DJ Babjé.
Bàbá.
A kí ayé kò tọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
A dẹ̀ kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin ti Dubai tẹ́ ẹ jẹ́ fans wa, ẹ má gbàgbé, mo tún repeat ẹ̀, any moment from now lẹ́nìí, àní pé a máa gúnlẹ̀ sọ́dọ̀ yín.
Wọ́n máa rí mi. Wọ́n máa rí mi.
Bẹ́ẹ̀ni, ṣe fọ́tò yín wà lára báàgì?
Ó wà ń bẹ̀.
So tó jẹ́ máa repeat ẹ̀ ni pé gbogbo fans wa tó bá ń bẹ ní Dubai, wọn fi ní miss ẹ̀. Ẹ̀ ń bá dẹ̀rù pé bóyá ọjọ́ karùn-ún náà tó wá rí mi, kódà ìyàwó tó ti mọ jàmàlà lé padà á ti padà délé.
Irọ́, àwọn máa bá wa ń bẹ̀.
Lòun á bẹ̀ yín bẹ̀ yín máa dúró. Tẹ́mi bá ti kú, ìrìn àjò ọlọ́jọ́ 2 náà láàrin bọ̀ wá sí Dubai. A dẹ̀ máa dọ́dọ̀ yín any moment from now, from ìní yẹn ni pé by this time lọ́la, alágbára Ọlọ́run, Dubai la máa wà lọ́dọ̀ yín. So gbogbo àwọn tá a fẹ́ bá nípàdé, a lè kán lè wà wé mo ṣe ń repeat kìíní yẹn. So kò fi ní dàbí wàtígbàtí pé bóyá wọn gbọ́. Now, DJ Babjé, tá a bá ní ká ti ọ̀rọ̀ yẹn wá sọ́dọ̀ yín,
Bàbá.
Kí lẹ rò pé ó lè ṣokùnfà Ìyábọ̀ Òjó tó ti lérí lọ́wọ́ ìbẹ̀rẹ̀? Ó ní ká sọ fún bàbá Mohbad, ìyá Mohbad, ìyàwó Mohbad, gbogbo ìgbà yẹn kò mọ ẹnìkankan rínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bó ṣàdédé la wá rí i pé abẹ́ rẹ̀ ni ìyàwó Mohbad ń sápamọ́ sí báyìí. Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ sọ lọ́wọ́ ìbẹ̀rẹ̀, ó ti change ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó change ẹ̀ pátápátá pátápátá. Kí ni nǹkan tẹ́ ẹ lérò pé ṣó gẹ̀tẹ̀ ya mú kọ́pù kó àánú kọ́pù?
Alhaji.
Tó ọ̀rọ̀ rẹ o, DJ Babjé.
Ṣé àyè gbà mí kí n sọ̀rọ̀?
Ẹ tẹ́ bá lè fi fóònù ọwọ́ yín lẹ̀.
Mo tiẹ̀ ti filẹ̀, mo ti filẹ̀ ẹ̀.
Torí wòlíì tí ó gbàdúrà fún wèrè kò ní fẹ́ díjú.
Kò ní fẹ́ di.
Kò ní fẹ́ díjú.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Alhaji, àwa náà gẹ́gẹ́ bí a ti ṣe rẹ́dí ara wa wípé ṣọ̀túnṣòsì má bàbí kan jẹ́, ó máa ń kó báyọ̀ ń gbà mí. Tí ọba ní kéèyàn jẹ́ kéèyàn bọ́, kéèyàn ṣọ̀tún, kéèyàn tún ṣòsì, ìgbà míì ó máa ń wà favourable, ó máa ń favour èèyàn.
Nígbà míì.
Nígbà míì, but most of the time, ní àwọn àkókò kan, èèyàn ní ìdí ẹ̀, èèyàn láti dúró sójú kan wípé ibi mi mo wà.
Jẹ́ ká mọ ibi tó tò sí.
Ibi tí mo dẹ̀ máa wà títí náà ni. Kó tiẹ̀ jẹ́ pé èèyàn gan parọ́ gan, kó jẹ́ pé èèyàn ń fa, èèyàn ń ja ìjà.
Ìjà ẹbí.
Ìjà ẹbí.
Kúkú wà lórí láì kan ká mọ̀.
Kí n wà ń bẹ̀.
Ebá kan ló ń sọpọ́tì Wùmí, wọ́n dẹ̀ dúró pé Wùmí làwọn sọ, ẹ bá sọ pé òun lọ pa, ẹ̀yìn ẹ̀ làwọn máa wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwọn kan náà dẹ̀ kẹ̀rí, wọ́n ní kẹ́ fokùn fún àwọn lọ́rùn báyìí, bàbá làwọn máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni. Làwọn tẹ̀lé.
Àwọn kan dẹ̀ tún wà, wọ́n ní àti bàbá àti Wùnmí, kò sí èyí tó kàn wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí justice Ọmọ bó tiẹ̀ lórúkọ, ọmọ bó ní justice yẹn náà.
Nìkan. Ṣé èsì ìlú ìlú àwọn Ṣé Ìgbò ni?
Ó dà pé ọmọ Ìgbò ló máa jẹ́. Ọmọ Ìgbò ló máa jẹ́.
Gbélé.
Justice yẹn làwọn ń wá kiri.
Justice.
Tí ọwọ́ àwọn bá dẹ̀ tẹ̀, ṣé ṣe justice ló dúró yìí?
No, TJ ni.
Ok.
TJ ló dúró.
Orúkọ wọn fẹ́ jọ justice.
Ẹni wọ́n jọ justice lójú yín.
Torí o jẹ́ ìbẹ̀ fẹ́ jọ justice.
Ok, a fẹ́ jẹ́ T justice bíi T junction náà ni.
Torí justice yẹn làwọn wá, wọ́n dẹ̀ decide wípé àwọn ń tà wọ́n o, àwọn ò support anybody, but n tó pa Mohbad làwọn fẹ́. Gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó bó ṣe jáde ní àkọ́kọ́, bá dẹ̀ ṣe gbọ́ níbẹ̀ yẹn, justice ni Ìyábọ̀ Òjó ń wá. Ìyábọ̀ Òjó ò support anybody as at then.
Ok, justice ló ń wá ń gbà ẹ̀.
Justice ló ń wá nígbà yẹn. Àmọ́ a ti sọ̀rọ̀ yìí rí tó jẹ́ wípé ó jẹ́ ìyàlẹ́nu fún wa wípé justice tó ń wá yẹn, wọ́n wá farabalẹ̀. Ṣé mọ̀ pé ìgbà kan wà, Aláàjì, nígbà tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, àwa kàn wò pé ok, fine, ẹ jẹ́ ká máa kà á gẹ́gẹ́ bí ìròyìn, ká máa gbé sáwọn èèyàn létí bó ṣe ń lọ.
Ok, ní gbogbo ìgbà yẹn.
Ní gbogbo ìgbà yẹn.
Mo ń gbádùn yín.
Ìgbà tó dẹ̀ yá, akarabọ̀, a rí pé no, kíní ti ń ju n tá a lérò lọ, irọ́ ti ń pọ̀ nú ẹ̀ ju òótọ́ ọnú ibẹ̀ lọ. Ó dáa, ibi tá a wá dé yìí, ẹ jẹ́ ká wá karabọ̀.
Kákú sọ́dẹ̀tò.
Kakú sọ́dẹ̀tò.
Ìròyìn la fẹ́ máa fi kà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ àìgbàgbé.
A wá ṣèṣe wípé n tó tiẹ̀ ń bí wa nú gbogbo táìmù yẹn náà ni pé bí àwọn ọlọ́pàá wa ṣe ń ṣiṣẹ́, a wá wò wípé ok, pẹ̀lú little idea táwa náà ti ní internationally, pẹ̀lú little idea táwọn listeners wa náà ní láti ìta, àwọn ẹbí dáadáa tó jẹ́ pé ẹbí olóríire, ẹbí aláyọ̀ QH Radio.
Láwọn ìyá àti bàbá alálùbáríkà.
Bàbá Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dà á pọ̀, ká wò bóyá nítorí pé àwọn people yìí, bóyá wọn ò mọ tó yẹ kó ṣe, ẹ jẹ́ ká máa sọ ohun tó yẹ kó ṣe fún wọn. Ẹ jẹ́ ká kì í ṣe pé à ń kọ́ wọn ní nǹkan tó fẹ́ ṣe, but ẹ jẹ́ ká sọ ohun tí wọ́n lè ṣe tó lè fi rí justice. Adẹ̀kárabọ̀, adẹ̀ rí bó ṣe lọ. But ká tó karabọ̀ yẹn, Alájì, á farabalẹ̀, á wò pé kí ni tó lè fà á kọ́léèyàn 15 wà nulẹ̀, kọ́ wá ní wọn ò dẹ̀ mọ̀kú tó pa á.
Ikú dẹ̀ wọlé just like that.
Kódà ikú gan tó bá rèèyàn 15, ó yẹ kó nǹkan kọ́kọ́ tàdí mọ́ yẹn pé
Òun gan máa kọ́kọ́ tàdí mẹ́yìn ni. Ó lè wá, ó lè tú ìfù gan tó ti réyàn 15, ó máa padà wá.
Pé Ẹ jẹ́ kọ́kọ́ fún ní malaria kí n padà wá next week.
Ẹ jẹ́ kí n jẹ́ kí gbogbo wọn sùn náà. Àmọ́ àwọn eléyìí ni pé àwọn ò tiẹ̀ rí fìrífìrí nǹkan
Bí ìgbọ́n sílẹ̀, àwọn kan sílẹ̀kùn lẹ̀ fún kù ni.
Òun dẹ̀ wọlé, ó dẹ̀ jọ gbóngbó lórí, ó dẹ̀ tún padà just like that. Ó wá dàbí film. Àwa náà wá karabọ̀ pé no, there is something behind it. Kí ni nǹkan tó wà behind it? Ìyẹn làwa tara bọ̀ gẹ́gẹ́ bí QH Radio Ní gbogbo ìgbà yẹn.
ní gbogbo ìgbà yẹn. Labala fi ọ̀sẹ̀ 2 sí 3 lẹ̀.
Lẹ́ẹ̀bẹ́ẹ̀ nẹ ló fi dọdún kan àtààbọ̀ mọ́ wa lọ́wọ́ báyìí. Alájì, nígbà tí Ìyábọ̀ Òjó máa bẹ̀rẹ̀ kínní, ẹ má jẹ́ àparọ́ tó ra wa, kò expect ibi tí kínní máa já sí.
Ní gbogbo ìgbà yẹn.
Ní gbogbo ìgbà yẹn. Gbogbo ìgbà yẹn, gbogbo ìgbà tí Ìyábọ̀ Òjó ń sọ ọ̀rọ̀ yìí, kínní ni wọ́n fi ń lé, revenge ló fi ń lé.
Láti gbẹ̀san.
Láti gba ẹ̀san lára àwọn Naira Marley.
àwọn Naira Marley, ok.
Naira Marley in particular, Naira Marley gangan.
Gbogbo ìgbà yẹn, àwa ò dẹ̀ mọ̀ pé kankan dà wọ́n pọ̀.
Àwọn ò dẹ̀ mọ̀ pé kankan dà wọ́n pọ̀. Gbogbo wa náà yìí náà dẹ̀ la hail Wùnmí, I mean Ìyábọ̀ Òjó ń gbà yẹn pé yes, àti rẹ́ni tó tiẹ̀ lè ṣíwájú gẹ́gẹ́ bí celebrity tó tiẹ̀ tún lẹ́nu.
Ọlọ́run ṣe. Ọkàn wa ti balẹ̀.
Ọkàn wa balẹ̀. Òun ni wọ́n Yorùbá ṣe máa ń sọ wípé ẹjọ́ làkọ́kọ́ Ká tó kọjá.
ká tó kọjá. Kéèyàn tó jà rárá, kọ́kọ́ kọ́ ẹjọ́.
Kọ́kọ́ kọ́ bọ́ ṣe.
Àìmọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá ní ká wá rojọ́, kí ni mo máa wí?
Bẹ́ẹ̀ ni. Wí. Ẹ wá wò ó ń sìn, ẹ jẹ́ kí n kàn sáré fast forward ẹ̀ síwájú torí mo ṣe máa padà sí. Gẹ́gẹ́ bí òwe yẹn ṣe lọ, ẹjọ́ là kọ́kọ́ kọ́ ká tó kọjá. Ẹ wá wò ó látijọ́ tí a ti wá ń sọ pé kí ló fà á tí Ìyábọ̀ Òjó tó fi padà
tí ò fi jà mọ́.
Tí ò fi jà mọ́.
Lórí justice.
Lórí justice. Ẹjọ́, ṣé wọ́n rí pàtó ọ̀rọ̀ kan? Ṣé wọ́n rí sọ? Wọ́n ò rí sọ. Wọ́n ò rí pàtó ọ̀rọ̀ kan báyìí, wọ́n ò rí sọ pé nǹkan tó fà á rèé
tí mo fi padà.
Òun ni ẹjọ́ là kọ́ ká tó kọ́ ìjà yẹn. Ìjà làwọn kọ́kọ́ fẹ́ jà.
Wọn àkọ́jọ́.
Wọn ò kọ́ ẹjọ́. Wọn ò kọ́kọ́ lọ wò ó pé kí ni tó ṣẹlẹ̀.
Ṣé Naira Marley gangan ni?
Ṣé Naira Marley ni?
Kí n tó pariwo ẹ̀ jáde.
Kí n tó pariwo ẹ̀ jáde. Ṣé kinní báyìí ni? Ṣé gbá báyìí ni? Ṣáwo báyìí ni? Wọn ò kọ́ gbogbo àwọn kinní yẹn. Wọ́n ti wá tara bọ̀ tán. Even gan, àwọn gangan ló wà behind him pé wọ́n láti lọ wú ọmọ yẹn.
Kó ariwo yẹn pọ̀ gan. Ẹ lọ wú ọlọ́pàá, ẹ lọ wú. Ọ pariwo Sanwó-Olú, pariwo yà, ọ pariwo àwọn ọ̀gá ọlọ́pàá. Ọjọ́ lọ́jọ́ tí a gbọ́ pé wọ́n lọ wú Mohbad jáde.
Tọ́lọ mú wú Mohbad.
Ìrí bẹ́ẹ̀ ti wú yẹn rí, mo máa gbọ́ ni. Ah, làwọn ará Ìkòròdú bá pè mí jọ yẹn pé wọ́n mọ̀ tí a wú òkú Mohbad. Ah.
Èmi tiẹ̀ ń wo live lórí ètò lọ́jọ́ yẹn náà ni.
Ok, ẹ wò live jọ yẹn.
Ah, bẹ́ẹ̀ ni. Ìgbà yẹn la ṣe wà ní ọ̀dọ̀ wa lọ́hùn.
Ah, àti dèbí.
A wà lórí ètò àti dèbí, a wà lórí ètò ni.
Ah, òótọ́ mà ní.
A wà lórí ètò ta ní ta fi sọ pé ta fi léde pé ẹni tó bá ní confirmation tọ́lẹ̀ ń send àwọn videos kó tó di pé a lọ sórí Instagram, a bẹ̀rẹ̀ sí ní wo live lọ́hùn.
ọ́fíìsì wa lọ́hùn la wà gbà yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Ìjà yìí ló wá di wípé òkè, a máa ta tán ni o, a máa ṣe gbá ni o, a máa ṣàwo ni o. Ìgbà tó dẹ̀ ṣe tán, tó wá tara bọ̀ ọ́, wọ́n á wò pé ibi tọ́rọ̀ yìí ń lọ, ó lágbára.
Ọ̀rọ̀ yìí wọ́.
Ọ̀rọ̀ yìí ó wọ́.
Nítòótọ́, gbogbo ìgbà yẹn, Ìyábọ̀ Òjó gan ọmọ pé ìjà ṣẹlẹ̀ nù ilé.
Jáṣẹlẹ̀ nu lé nígbà tí adẹ̀wà tó wò ó. Ẹ má jà parọ́ tọ́ra wa, mi ò sí ń bẹ̀ o, but ojú tèmi fi rí Ìyábọ̀ Òjó ti wọ́n ti narrate gbogbo bó ṣe ṣẹlẹ̀ fún Ìyábọ̀ Òjó.
Lẹ́yìn ìgbà tó pariwo tán.
Lẹ́yìn ìgbà tó pariwo tán. Lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ jà.
Kó tó kó ẹjọ́.
Kó tó kó ẹjọ́. Ẹjọ́ yẹn ló padà wá lọ kọ́.
Ah,
Tó wá ṣò lọ́wọ́, ẹ má jà parọ́ tanra wa.
Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ àwọn ọmọ olórin ni. Ẹ̀ pa àwọn ní hip hop mi, àwọn èrònú jinlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọkùnrin kan bẹ́ẹ̀, ó kọrin, ó ní máa kọ́lé máa ra lẹ̀, máa kọ́lé máa ra lẹ̀. Ṣé ilé ló kọ́kọ́ kọ́ ni àbílẹ̀ ló kọ́kọ́ rà?
Ọkọ̀ kò tó ra lẹ̀.
Ó lóun á kọ́lé, òun ó ra lẹ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn máa kọ́ ra lẹ̀ kó tó kọ́lé?
Kó tó kọ́lé ni, bẹ́ẹ̀ ni. Alájì, ẹjọ́ yẹn ló wà lọ kọ́ lẹ́yìn.
Làpá bá jábọ́.
Lápá jábọ́. Alájì, mo kọ́ nǹkan kan lára yín. Ní tí mo dẹ̀ kọ́ lára yín náà ni wípé, ok, ẹ wo olú ọjọ́ tí Mr. Yomi Fabiyi tó wà nù mọ́tò tá lọ gbé wọn tẹ̀jọ tẹ̀dé, mo jókòó sẹ́yìn, mo dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ wípé ah, Portable ti surrender. Ẹ béèrè pé ibo lẹ ti rí? Mr. Yomi náà ní, ah, ibo lẹ ti confirm ẹ? Mo dẹ̀ sọ fún yín pé ẹni báyìí, ẹni báyìí. Wọ́n ní no, ẹ lọ search Ibi báyìí.
ibi báyìí. Tòró lójú àwọn èèyàn kan tá a lè Ó ti láwọn èèyàn, ó dàbí irú báwọn èèyàn bá ṣe máa ń béèrè pé ṣé kíwèé ti sọ kínní yẹn.
tá a lè believe. Kiri yẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n gbàgbọ́ nínú wa, àwa náà gbàgbọ́ nínú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ló fi jẹ́ inú mi dùn. Ẹ wọ ọjọ́ tá a jọ ń sọ̀rọ̀ òkú ọba Ọbat Akínrọ̀tán tí wọ́n ló kú.
Ọba Bẹ́ẹ̀ ni.
Ẹni pé a fẹ́ wọ studio lèmi àti yín forí korí pé DJ Babjé, A gbọ́dọ̀ maintain orúkọ táwọn èèyàn mọ̀ wá mọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Dandan kọ́ ni kó jẹ́ pé ẹnu wa náà ti máa kọ́kọ́ gbọ́ pé àtisà kú.
Bẹ́ẹ̀ ni.
Bí àtisà bá tiẹ̀ kú, gbogbo èèyàn lè sọ tán.
Kò tí a kàn wá.
Káàdì padà wá sọ tiwa. Ẹni pé n tá a fọ́ lónìí yẹn, àṣẹ tó dẹ̀ ṣẹlẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
But lára àwọn ìwé ìròyìn míì ti gbé.
Wọ́n ti gbé.
Wọ́n kàn padà sọ́jọ́ kejì pé ẹ mọ́ worry o.
Bàbá mú kọ́ lọ́wọ́.
Ẹ mọ́ worry o.
Bàbá mú kọ́ lọ́wọ́ o, bàbá òkú mọ́ o. Ó dẹ̀ máa dent image àwa torí wípé a ti gbé news òfegè.
Àwọn èèyàn ní kíwèé òde kì í ṣe bẹ́ẹ̀ yẹn o, ṣùgbọ́n ìgbà tá a sọ ṣe bí ìròyìn wà ń bẹ̀.
Ìròyìn wà
àṣé bàbá ń jẹun lọ́wọ́ ni. Ẹ mọ̀ bọ́rọ̀ ẹ nígbà tẹ béèrè pé ẹ ti rí pé ó surrender.
Tó surrender.
Ibo lẹ ti rí yẹn wà important.
Ibo lẹ ti rí? Mo dẹ̀ sọ bí tí àwọn ní no, ẹ lọ kọ́kọ́ confirm ẹ from reliable source.
Akímísí Susan Ogunaike káàbọ̀ láti California àti kí tẹ́lẹ̀ náà, mo rò pé ẹ̀ṣẹ̀ wọlé ni.
Bó bá tiẹ̀ jẹ́ wípé
Adẹ̀kí ẹ̀gbọ́n sharp sharp náà káàbọ̀ láti Woolwich ní London.
Tó bá tiẹ̀ jẹ́ wípé òótọ́ ó surrender, but ẹni kí n kọ́kọ́ lọ confirm ẹ̀ náà, torí gbogbo èèyàn kọ́ la máa believe.
Ó ń sọkúsọ dẹ̀ pọ̀ nú àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó, òun fẹ́ fi gbá revenge lórí n tó ti ṣẹlẹ̀ sóhun between òun àti Naira Marley. But later tóun náà wá rí òkodoro ọ̀rọ̀, torí wọn ò lè sọ fún mi pé Ìyábọ̀ Òjó ò tí ì mọ ohun tó ṣẹlẹ̀.
Ṣé báyìí?
Ní bá ní pé òun ló yẹ jẹ́ kó ṣe kinní kan. Ìyábọ̀ Òjó ti mọ ohun tó ṣẹlẹ̀.
Màmá ti mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn lọlẹ̀. Ah, ó dùn mí pé Ìyábọ̀ Òjó ò bá dẹ̀, kò bá dẹ̀, àwọn èèyàn ò bá dẹ̀ like fariwo tó pa yẹn.
Òun ló fi decide pé Alhaji,
Bó ṣe gbé náà ló tún ṣe dá padà sílẹ̀.
Bó ṣe máa wà náà nìyẹn. Alhaji, ó ní nǹkan tèmi àti yín gbọ́. A gbọ́ nǹkan kan adé, ah, kíní ìlọ, kíní ìkẹnu.
Ó lọ. Ó kẹnu.
Adé wa wò pé ok, tó bá jẹ́ pé bó ṣe máa rí náà nìyẹn, no problem, Ọlọ́run akọ wa mọ̀ ṣe. Àmọ́ wàá sì dúró lórí ẹsẹ̀ tá a dúró lé pé kí ló pa Mohbad.
Àbí n tó pa gangan náà dé ní gbogbo àgbáyé fẹ́ mọ̀.
Ní gbogbo àgbáyé fẹ́ mọ̀. Ẹ ẹ ẹ a fẹ́ support èèyàn kan, à ń tẹ́ ẹ jáfẹ́yàn kan, kò kan àwa, àwọn ò jáfẹ́ anybody.
Ẹ sọ fún Wùmí, ẹ̀yin alápàtà orí TikTok, ẹ tún lè gélé náà. Ẹ mọ̀ lọ sọ lọ́jà lásán o. Tẹ́ ẹ bá ti gé e, Wùmí ni kẹ́ ẹ sọ fún. Ẹ sọ fún pé àwa ò gbèjà bàbá Mohbad o, ikú tó pa Mohbad làwa ń wá. Ìgbà tó ló ti ṣe interview káàkiri, ẹ sọ fún pé tó bá fẹ́ ṣe interview lọ́dọ̀ wa náà ní QH Radio, àwa rédíò.
Àwa máa gbé àwa ẹ.
Kò ń sọ̀rọ̀ pé agbẹ́jọ́ ẹnìkan dàgbò òṣìkà ni.
Bẹ́ẹ̀ ni.
Tí Wùmí bá lóun fẹ́ ṣe interview pẹ̀lá wa, tó bá rí i pé ó tọ́ kó ṣe pẹ̀lá wa, àwa a máa gbà Láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Wùmí.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún gé ẹ̀yin alápàtà orí social media, ẹ bá wa sọ fún Wùmí pé kó rántí ọ̀rọ̀ Portable wèrè olórin. Ó fara ẹ̀ kalẹ̀. Portable ti rò pé ní táwọn ọlọ́pàá máa fojú òun rí òní dáa ló fi ń sá kiri. Ìgbà tí Portable dé ọ̀dọ̀ wọn, wọ́n ti mọ́lé fún 2 hours o. Nígbà tí wọ́n gbọ́ tẹnu ẹ̀, ẹ sọ pé bí Wùmí ṣe ń jáde tó ń ṣe interview káàkiri ń sìn, ìgbésẹ̀ tó dáa ló ń gbé yẹn o.
Bẹ́ẹ̀ni.
Kó sọ jáde ká lè mójú ta ló jẹ̀bi.
Bẹ́ẹ̀ni, torí àwa kan náà ti sọ bẹ́ẹ̀ni.
Ṣóun ló jẹ̀bi ni? Ṣóun ló jẹ̀bi ni àbáwọn èèyàn míì?
Bẹ́ẹ̀ni.
Now, tó bá dẹ̀ wá jẹ́ pé ó ṣe tán láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwa náà ní QH Radio, ọ̀rọ̀ pé agbẹjọ́ ẹnìkan náà ń ṣe interview, rédíò níbí kò ṣe Ìwọ tó bá wọ̀ pókè o, ah, wọ́n parọ́ mọ́ mi ni o, ok, ìwọ náà ṣe interview tiẹ̀.
Ẹni tó bá ti wà available ni.
Kò ń ṣe pé o fẹ́ ṣe nítorí tiwa, ṣùgbọ́n nítorí gbogbo àwọn èèyàn tó ti gbọ́ nǹkan tí wọ́n ń sọ nípa ẹ̀.
Bàbá, mo ti mo fẹ́ ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ ìmọ̀ yín lẹ́nu.
Òun la ṣe
Èmi ò lè fowó àtọmọdé yín lẹ́nu torí mi ò ní.
Ẹ tiẹ̀ gbà bí ìgbà ẹ̀jọ̀gùn lówó ni.
Mi ò ní. Mi ò ní.
Mo ti mọ ibi tí ń ti yọ.
Mi ò ní, mi ò fowó àtọmọdé yín lẹ́nu. Ẹ bóyá mo fi Pepsi di yín lẹ́nu ṣá.
Níbo ni àgbáyọ yìí? Níbo ni àgbáyọ yìí?
Ah, Alhaji, tó bá tún wá jẹ́ wípé ẹ rán mi iṣẹ́ ìyá mo máa jíṣẹ́ yìí.
Ọ̀yà.
Tó bá jẹ́ wípé ó wò pé òun ti ready lóòótọ́, òun ò dẹ̀ lè finance flight, everything, àwa máa gbé, security ẹ̀ wà 100%.
Ok, àfikún ni DJ Babs ń sọ yẹn.
Ẹ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni iṣẹ́ rí, ẹ má jà parọ́ fún yín, kò lè jáde freely, kò lè wọlé freely láàrin èmi àti yín àmọ́ security ẹ̀ maximum guarantee ni 101% ní.
Ẹ sọ pé tí Wùmí Tí Wùmí bá ṣe tán tó wù láti ní ìfọ̀rọ̀wérọ̀, tó wù lọ́kàn láti ní interview pẹ̀.
Kò sí nǹkankan èèrà ò lè rìn. Kò ní ná kọ́bọ̀ nú owó ẹ̀.
Ìta ń sọ ni pé ẹ bá wa gé ránṣẹ́ sí i ká tó tún sọ. Tí Wùmí bá rí i pé QH Radio ń gbìjà bàbá Mohbad kọ́ ló kú. Àwọn ò gbìjà bàbá Mohbad o. Kẹ́ẹ̀dẹ̀ sọ fún pé tó bá wish láti bá wa sọ̀rọ̀ sí ìsòkú tí ń ṣe interview káàkiri, inú mi dùn.
Bẹ́ẹ̀ ni, ìta retí gangan ni, because I expect pé ó yẹ kó ti sọ̀rọ̀ jáde tipẹ́. Eléyìí lọ́dọ̀ tèmi, gẹ́gẹ́ bí mi ṣe sọ, èmi sọ pé ó ti late, but it's later, it's better late than never. Ó dá bó ṣe late than never yẹn, torí wípé wọ́n ti sọ wípé ah, wọ́n ti castigate díẹ̀, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti rojọ́ pa. Nígbà téèyàn ò sọ̀rọ̀ tẹ̀wá ni pé kí èèyàn tó sọ̀rọ̀ náà ni máa defend náà.
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ sọ fún pé bó ṣe ń ṣe interview káàkiri yẹn, ó wà okay. Tó bá dẹ̀ ní lọ́kàn láti bá wa sọ̀rọ̀, àwa ṣetán láti bá sọ̀rọ̀ o. Kákan gbọ́ tẹnu ẹ̀, àwa kọ́ ló fẹ́ sọ fún.
Bẹ́ẹ̀ ni, gbogbo aráyé ni.
gbogbo Àgbáyé àní kò sọ fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ fún pé QH Radio, àwa ò bá jà o. Tó bá ṣetán tó fẹ́ ní interview pẹ̀lú wa, ẹni kankan sí wa o. DJ Babji.
Bàbá.
Ẹ jáde lè ṣe OEA ní tá à ń gbéyẹ̀wò lórí ètò. Ẹ̀yin ìyẹn má jẹ́ àgbàgbé Ìyábọ̀ Òjó. Kí lẹ rò pé bóyá ó ṣokùnfà bí ó ṣe Bó ṣe padà, torún ló raise voice ẹ̀ sókè tẹ́lẹ̀ tó dẹ̀ tó ń gbé wálẹ̀?
bóyá back out.
Ojú wo lẹ wò ó? Kí ni nǹkan tẹ́ rò pó fà á? Ìta ń gbéyẹ̀wò nìyẹn. Ẹ jáde iléeṣẹ́ OEA, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn oògùn ìbílẹ̀ ni wọ́n ń ṣe. Oògùn ìbílẹ̀ tá a dẹ̀ ń sọ yìí, ó ṣiṣẹ́ gan fún gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó ń bẹ ní àgọ́ ara. Akí Alájà Dáúdù, ìyá àdínní QH Radio, pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ìyá Àdínní.
Alájà Dáúdù, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ ṣeun, Alájà Dáúdù, ìyá àdínní QH Radio. Mr Rafiu Ismaila láti China, akínpẹ̀ káàbọ̀. Iléeṣẹ́ OEA ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń face gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, ẹ sọ country tẹ́ wà, kẹ́ ẹ sọ fún wọn wípé nǹkan báyìí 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 ló ń ṣe yín. Ojú ẹsẹ̀ náà máa DHL oògùn tẹ́ ẹ máa lò, wọ́n máa DHL ránṣẹ́ sí yín, ara yín dẹ̀ máa yá lọ́wọ́ kan. Gbogbo tó bá dàbí àìsàn náà, ó máa sá lọ ni. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, a máa wá ṣe ojú òpó lẹ̀. Ẹ̀yin tẹ́ wà TikTok tó jẹ́ pé ẹ̀ tí ní studio number, nọ́mbà tá a fi máa ń dá sétò lórí ètò yìí, +233 578 482 980, +233 578 482 980. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 578 482 980. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ polówó, lẹ́yìn ìgbà yẹn ká wá lọ sí ojú òpó lẹ̀. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún iléeṣẹ́ OEA. Nọ́mbà tí ẹ lè fi pe Akí Mọ́remí Àjàsòrò káàbọ̀ sórí ètò Ìyé Èkìtì. Ìta ń gbéyẹ̀wò tí Ìyé Èkìtì bá òun náà nìkan tá a ti ń sọ tẹ́lẹ̀ wípé Ìyábọ̀ Òjó pariwo lọ́wọ́ ìbẹ̀rẹ̀ àti play voice yẹn náà. Ẹ já pé nọ́mbà OEA náà à ń bọ̀. Àti play voice Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀ níbi tó ti sọ pé dandan ká ṣe ẹjọ́ yìí, tó ti ní pé kí ìyá Mohbad, bàbá Mohbad àti ìyàwó Mohbad pé kán yọjú, pé torí a máa ṣe ẹjọ́ yẹn bọ̀. Tìgbà tó yá, ìdí tó fi sá padà yẹn la wá ń béèrè pé kí lè rò pé ó lè ṣe ṣokùnfà nǹkan tí Ìyábọ̀ Òjó fi họ padà. Ìta ń gbéyẹ̀wò nìyẹn. Tó nọ́mbà tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ níléeṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ ṣé gan ni. Tó a ti ṣí ojú òpó lẹ̀ báyìí. Nọ́mbà tá a pè síta yẹn, ẹ má pe nọ́mbà yẹn lórí direct call, ẹ jẹ́ kó jẹ́ lórí WhatsApp, torí tẹ bá ń pè lórí direct, ó máa máa disturb ẹni tó wà lórí WhatsApp call. Nọ́mbà tá à ń lò: +233 578 482 980. Tó bí ó ṣe jẹ́ òun ni. Hello.
Hello, ẹ káàsán Àlàjì.
Ayé kò tọ́.
Àwa ni ẹ o.
Ayé kò tọ́ one.
A kú òpin ọ̀sẹ̀.
Àwa nìyẹn o.
Mo kí gbogbo lé.
Ẹ ṣeun sà.
DJ Babjé, mo kí yín o.
Bàbá.
DJ of Ghana, mo kí ayé bọ̀bọ̀, mo kí everybody, mo lè kí gbogbo ẹbí lápapọ̀ láti orí ẹ tó dàgbà jù torí àwa tá a kéré jù. Mo kí gbogbo wa.
Ẹ ṣe gan sir.
Ọmọ jagun kéré jù yìí lọ. Ọmọ jagun kéré jù yìí lọ.
Mi ò gba Alájì, mo kéré jù nílé.
Ẹ ga, ẹ ga, ẹ ṣeun.
Lórí ètò tẹ́gbẹ́ wa Alájì, ariwo ń gbà yẹn. Ìyábọ̀ Òjó jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé tí ó bá ti ní ìfàǹfà pẹ̀lú èèyàn, ó máa ń wá opportunity àti mú àti bá èèyàn yẹn kanlẹ̀ ni, nítorí pé ó believe nínú ara ẹ̀ pé òun ní backup àwọn olóṣèlú karambà nìkan. Gbogbo yín olóṣèlú kọ́ ni karambà ní o, Alhaji, mo kóòtù àwọn olóṣèlú karambà nìkan lórílẹ̀‐èdè. Ó ní bí pé pẹ̀lú backup wọn, òun lè ṣe bó ṣe wù òun. So reason nìyẹn. Nígbà tọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀, fọ́nrán tí Mohbad gbé síta, nínú fọ́nrán tí Mohbad gbé síta pé tí nǹkan kan bá ṣe òun o, Naira Marley àti Marley nìkan ni kí wọ́n mú o. Ìyẹn ló pick sọ̀rọ̀ mi yé Alhaji.
Bẹ́ẹ̀ni.
Àgbàdo yìí sà, ó yé mi dáadáa.
Ìyẹn ló pick. Ó wá fẹ́ lò as avenue pé opportunity lélẹ̀, bọ̀bọ̀ yìí mo fẹ́ bá a kanlẹ̀. Gbogbo believe ẹ̀ ni pé ibẹ̀ yẹn lọ̀rọ̀ ti wá. Ṣùgbọ́n gbà tí ọlọ́mọ á wà láàyè tó ti di pé ọ̀rọ̀ yẹn ti ń kẹnu, kòrónà ti ń wọlé, àwọn spending ti ń sọ̀rọ̀, lágbájá ti sọ tiẹ̀, tó ti di
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
So wọ́n ti ṣàlàyé bó ṣe jẹ́ fún látòkè délẹ̀ pé but owó wà ń bẹ̀ o, tá a bá fi lè rọ́gẹ̀dì kìíní ìdópin tí kò béwu dé, owó wà ńlẹ̀ o. Ìyábọ̀ Òjó ò lè support èèyàn to this level tí ó bá lọ́wọ́ ọ̀rọ̀ owó nú láyéláyé, kò possible. So gbogbo wọn tẹ́ ẹ̀ ń rí tí wọ́n ń gbé platform kalẹ̀, tí Wùnmí, tí kinní kan, gbogbo wọn yẹn, ìdí owó wà ńlẹ̀ ni wọ́n ń jókòó tì Aláàjì pé tá a bá fi lè rọ́gẹ̀dì kíní tí, because àwọn yẹn náà máa sọ pé àwọn sì fún justice. Ẹ máa wo lọ́jì tó ń lò ó, ẹ̀ ń wá justice now. Ẹ̀ ń tẹ́ wá jókòó sí pé ẹ̀ ń bá wá justice, ǹjẹ́ ẹ tiẹ̀ ti fìgbà kan ìjókòó pé wá èèyàn 15 ló wà nù ilé bó ṣe sọ, tá a lè rí àwọn èèyàn 15 yìí ká interview ẹ pé kí ló ṣẹlẹ̀ nù ilé yẹn? Wọn lọ angle yẹn o. Now àwọn justice seeker lọ́tún wá ń fọ́ bàkì lórí tó ń bájà ẹ̀jẹ̀ lẹ́ ń wá justice. Ok, ọ̀nà wo lẹ fi ń wá justice? Àwọn justice seeker tẹ̀ ń bájà yìí, àwọn ni wọ́n ń lọ court tí wọ́n ń bọ̀ o, àwọn ló ń ṣe findings CCTV o, àwọn ló ń ṣe findings àwọn tó wà nílé o. Ẹ̀yin tẹ́ wá sọ pé ẹ wà ní team èkejì, ẹ wá ń bá wọn jà pé wọn ò wá justice. Ok, ẹ̀yin tẹ́ ń wá justice, ìgbésẹ̀ wo lẹ ti gbé? So owó tó wà involve lọ́ fi wò pé ẹ jẹ́ káà wà nídìí màdàrú, tó bá ṣe ń gbé lọ sọ òkè, káà bàbá wọn wá sílẹ̀, ká lè máa bá a time kíkiri lè fi lọ. So n tó mú Ìyábọ̀ Òjó withdraw pàṣẹ yìí nìyẹn. Tó yẹ pé ajé ọ̀rọ̀ yẹn lọ, ó sì lé Naira Marley àti Sam Larry lé lórí bí a ṣe ń sọ títí dì sí ni Alhaji àti máa rí justice yẹn, because Ìyábọ̀ Òjó á make sure pé ó lo last breath ẹ̀ so Naira Marley gas àti Sam Larry. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Bí pàtàkì tó padà ó yé, ó dẹ̀ yé Wùmí. Wùmí tó wá ń grant interview káàkiri, Alhaji, ìdàrẹ́ ni pé kí wọ́n fi iná sínú òkété ni. Wọ́n ti mọ nǹkan tó fẹ́ bá jáde ní on the 27. Wọ́n ti rí fìrìfìrì àbábọ̀ rally 27 yẹn pé kò ní í dẹrùn. Òun náà fi sọ fún un gbogbo interview tó ṣe, Alhaji, planned work ni. Interview tó ṣe pẹ̀lú TVC, tẹ bá wò òru òru interview òru ni now, ẹ lè kọ́ wọlé, ẹ lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Now ìbéèrè tó náà ń béèrè, wọn ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ok, nínú ilé yẹn ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀? Kí ni kókò kan tó pa? Wọn ò béèrè now. Paternity, ogún, nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn now. And we are looking for kí ló pa ọmọ yìí gangan nìkan tá à ń béèrè. So arrange interview ni. Tó bá mọ̀ pé bóun ṣe ń jáde yẹn, ọkọ̀ àyà òun gbé, òun lè grant interview ẹ̀dá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Aláàjì, ẹ jẹ́ kó wá sí QH, ẹ jẹ́ kó wá sí QH káwọn ọlọ́pọlọ béèrè sensible question lọ́wọ́ ẹ̀, kó ṣèjà ẹni tó wà ń bẹ̀ lálẹ́ bí. Òkè ìjọ tọrọ yẹn ṣẹlẹ̀, ẹ̀yin mìíràn lẹ lọ ṣò, ẹ̀yin mìíràn lẹ padà wálé, ẹ̀yin mìíràn ni ó wà nù ilé yẹn kí ìjà yẹn tó tún ṣẹlẹ̀. Ṣé lóòótọ́ ni ìjà ṣẹlẹ̀ àbí ìjà ò ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ nù ilé? Báwo ló ṣe jẹ́? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Náà pé bàbá ń bá òun ju ogún kí ni kan. Ok, tí bàbá ò bá du ogún, kí ni kó wá ta ló lọ́mọ? Tí bàbá ò bá bí, ṣó o máa rí Mohbad fẹ́ ni? Tó wọ́n gbogbo wọn kan bẹ́ẹ̀ yẹn arrange ni. Bọ̀ ẹ̀mí àti bá máa tún ṣe interview fún, because ó lè ṣàgbàgbà bí ebi tiẹ̀ díẹ̀ lọ kò lè wá. Ọ̀dọ́ máa wọ́n náà yẹ kó jẹ́ phone interview, ìfẹ́ kó bọ́ọ̀dì sí Ghana kó má lọ jápa.
Kò bá tiẹ̀ dá kí tó bá lè wá, kò Bẹ́ẹ̀ bí nǹkan tẹ́ ẹ sọ, ó lè má fẹ́ wá ni.
Kò lè jápa. Tó bá lè wá, kò lè jápa. Ó lè má fẹ́ wá.
Ṣé ní tó máa ń dùn mí ni pé káwọn èèyàn máa bẹ̀rù tí ò sí.
Bẹ́ẹ̀ ni.
Àwa ń sìn.
Èmi ti kú, Alhaji, Wunmi ò lè wá because kò ń ṣe arrange interview làwọn fẹ́ ṣe. Gbogbo interview méjì tó lọ ṣe yẹn, arrange ni.
Ẹ̀dẹ̀ máa wo tó bá dé sọ̀rọ̀ jáde, ó lè jáde, ó lè win o.
Àárín ara wọn ló
Ó lè win.
Ṣùgbọ́n olómọ tó ń lé ṣáà, because Bíbélì yìí ti sọ̀rọ̀ tán pẹ́lẹ́ṣẹ̀ ságbà tí wọ́n lé. Mi ò mọ tí Mi ò mọ tí báíbù míì tó fi sọ̀rọ̀ yẹn, mo sáà kó sọ.
Nígbà tí wọn ò lè.
Mo mọ̀ pé Wùnmí ló wúwo báyìí tó fi sọ bẹ́ẹ̀.
Now inú ọ̀rọ̀ ẹ̀ nísìnyí, ó ti rope so many people.
Bẹ́ẹ̀ni.
Ìyá Mohbad gan tó ń gbájú tó gbẹ̀yìn fún, ó ti rope wọn.
Ó rope so many people.
Nígbà tó ọ̀rọ̀ kọ́kọ́ tẹ̀lé, oníwọ̀ ló ń ṣe jollof rice inú ilé, why did not say attend sí Mohbad lọ́wọ́? Now you were cooking jollof rice, Òun nìyá ló lè fi bínú gbà pé irú rice òfò wo ló ń sè, pé tó bá tiẹ̀ sọ pé òun ṣe rice òfò, ta ló fẹ́ jẹ?
Ok, Ẹ̀rọ tí gbà pé ìyálóde bínú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àti ilẹ̀ tí ń follow kí ní bàlájì.
Ó tún yá. Ó tún yá ń sọ ti change ẹ̀.
Now ó wáyá nìsín.
Ó tún ní bàbá ọkọ ẹ̀.
Spending wọ́n sọ fún wa nínú kóòtù pé, Spending sọ fún wa nínú kóòtù pé Wùnmí ò dáná rí fún Mohbad, pé in most cases àdúrà ló máa ń dáná.
Àṣàdùà sí ní lóòótọ́.
Bẹ́ẹ̀, àdúrà ni. Spending ló sọ̀rọ̀ yẹn ní court pé kán bí Wùnmí léèrè pé kò dáná rí fún gbẹ́dọ̀ tẹ̀ máa dáná fún Mohbad, bóyá ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀ méjì ni, kò ní time. Na ó wá sọ fún ẹni tó ń ta bẹ́ẹ̀ pé tó bá tẹ̀ mọ́ jẹ́ pé wọ́n ní poison ló pa Mohbad, pé àdúrà ló dáná. Ṣe ti rí pé ó ti jẹ́ kó yé wọn pé àdúrà lọ máa múra lẹ̀ o. Autopsy tó lọ ṣe yẹn, anyway ló lè gbà yọ o. Tí wọ́n bá detect the poison, you are in corner. So ìyá Mohbad tó ń fọ́ ọjà tó ń pọn ohun mi, kó tètè mú ọjà ìdàdà kó mọ bó ṣe máa pọ̀n délẹ̀ o. Ó sọ pé oníjọ́ tí Mohbad kú, pé bàbá Mohbad bá nọ́ọ̀sì ń bẹ̀. Aláàjì ṣe ń dè.
Adé adé ọ̀rọ̀ adé.
Ó ní aláàjì, ó ní, sorry, ó ní bàbá Mohbad bá nọ́ọ̀sì ń bẹ̀, pé bàbá Mohbad ló sọ fún nọ́ọ̀sì kí nọ́ọ̀sì máa lọ. Bọ̀ gbogbo náà tí bàbá Mohbad sọ fáwa, wọn sọ fáwa pé ìgbà táwọn débẹ̀ àwọn bá nọ́ọ̀sì.
Etí mò ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ok, ayé kò tọ́, ẹ̀yin ẹ imagine kí Wùmí wá jáde.
Ẹ sà.
Ẹ máa gbọ́ point tí mo fẹ́ sọ fún yín yìí o. Kí Wùmí wá jáde, kí Wùmí ó jáde kó wá repeat nǹkan tó sọ yẹn pé bàbá Mohbad bá nọ́ọ̀sì.
All right, sir.
Ó dẹ̀ ló ní kó máa lọ.
Òun dẹ̀ ló ní kí nọ́ọ̀sì ó máa lọ. Ayé kò tọ́, tí ẹ máa gbọ́, tí Wùmí bá lè kojú bàbá Mohbad, tẹ́ ẹ wá rí i pé at the end ìtí Wùmí sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí.
Bàbá ló jẹ̀bi.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ ẹ máa sọ nípa bàbá?
Òótọ́ ni. Bàbá gangan lọ dáadáa náà.
Ṣètìgẹ́tì tí mo sọ sìn, tó bá jẹ́ pé tí Wùmí sọ yẹn dá lójú pé òótọ́ ọ̀rọ̀ ni, bìkọ́ tó dá lójú tó confront bàbá tí gbogbo àgbáyé wá rí i pé lóòótọ́ ni, ẹ jọ̀ọ́, ṣé gbogbo èèyàn ò ní mọ̀ pé ah, bàbá Mohbad lè yẹn burúkú o? Ṣé bí táwọn yẹn máa sọ nìyẹn?
Nítorí nínú bẹ́ẹ̀ ni, nínú ìlọsílẹ̀ bàbá láti ilẹ̀, wọ́n ní wọ́n pe àwọn pé Mohbad sick ni. Wọ́n dẹ̀ fi Mohbad ṣe witness pé àwọn ẹni káwọn pàdé ní junction kan tí Mohbad náà dé attestify sí nígbà yẹn. On getting there, wọ́n ní alẹ́ làwọn débẹ̀, òkú ọmọ làwọn bá lábẹ́ staircase, which means èrò púpọ̀ ti wà ń bẹ̀, wọn ò bá nọ́ọ̀sì ní nǹkan tó wà náà lè fa wa. Even àdúrà tó jọ mọ wọn gan, wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó ń bẹ̀ yẹn, àwọn ò rí àdúrà nílé ń jọ yẹn. Now ìwọ wá jáde ń sí pé bàbá Mohbad bá nọ́ọ̀sì ń bẹ̀.
Meanwhile àwa ò Meanwhile àwa ò dẹ̀ tí sọ pé tóun sọ yẹn, a sọ pé parọ́ àbò sóòótọ́, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ṣetán láti confront.
Pé àwọn nọ́ọ̀sì máa lọ. Irọ́ ni. Tàbá fún wèrè gan lọ́kọ́, àròkọ sọ́dọ̀ ara ẹ̀.
Ẹ wá lọ wò ó.
Mohbad rojọ́ tiwọn ni.
Ó ti sọ̀rọ̀ kan náà rí.
Rojọ́ tiẹ̀ ni.
Ó sọ̀rọ̀ kan náà rí, ó ní tó ń bá sọ̀rọ̀ jáde, ó ní gbogbo èèyàn á lé bàbá Mohbad ló kó pa.
Ló kò pa.
Kóun dẹ̀ sọ̀rọ̀ yẹn, kóun sọ̀rọ̀ yẹn, àwọn òkú àsìta nìkan bẹ tèmi gan kó bọ̀ ní Mọ́kà, ó sì kú díẹ̀ kó tiẹ̀ sọ́wọ́, kó nǹkan tiẹ̀ sọ́wọ́ káwá rí i pé lóòótọ́ ni.
Wọ́n dẹ̀ ló máa ń dùn yàn.
Èṣù padà sàfókò yẹn ni, èṣù gan mọ sáfókò àsìta ni.
Bọ̀ èmi mọ̀ pé kò tiẹ̀ lè ever wá sórí platform wa ìláyé.
Olówó ẹ̀yin fans ẹ̀ Ẹ̀yin fans ẹ̀, ẹ sọ fún pé òun ni ó ń sá kiri o, ẹnìkan kan ò lé o.
Gbogbo ibi tó lọ.
Ẹ ṣe gan ayé kò tán.
Bóyá jẹ́ nìyẹn.
Ẹja tó fẹ́ lómi láàyè.
Ẹ ṣe àṣẹ gan.
Ẹja fẹ́ lómi láàyè. Tó DJ Babji.
Bàbá.
Ẹ̀ ń de point yẹn.
Mo dé o, mo rí dé.
Torí pé hello.
Hello, gbogbo ilé o.
Ìyá Èkìtì màmá jẹ́ ń wí tèmi.
Ẹ ra mà.
Ìyẹn o.
Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀.
Wá nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣe o, ẹ jẹ́ ń sọ tèmi lánàá.
Àfi kẹ́ ẹ sọ lẹ́nìí.
A pèpèpè ẹ jẹ́ ń sọ tèmi. Ṣé ọ̀rọ̀ tàná jọ tèmi ni.
Ojú òpó ni. Ah, màmá, ẹ lè sọ papọ̀.
Ẹ jọ, ibi tí mo ti kọ́kọ́ fẹ́ mú ọ̀rọ̀ mi, eléyìí tẹ̀ jẹ́ ń sọ lánàá, mo máa sọ lè ní.
Ó ti yá.
Lórí ọ̀rọ̀ wù wọ́n, òun ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣé ẹ rí, ṣé gbogbo wa tí ta kàn ń gbọ́ gbogbo program, ṣé nànà múmú ni Wùmí kan ń pè wá ni? Ṣé ibi tó ti ń sọ̀rọ̀ yẹn nìkan ló ṣe bí wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ ni?
Ṣé ó ti gbàgbé pé all over the world náà ti ń gbọ̀rọ̀ òun? Àtẹlẹ́ tó ti sọ tẹ̀yìn wá, tó ti wà nínú àká ẹ̀, tó ti bá ká síbẹ̀, ṣé ó ti gbàgbé gbogbo nǹkan tó sọ tẹ̀yìn wá ni? Ṣé kìí ṣe ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ ńgbà tó sọ pé káwọn gúrùpù kankan mọ nǹkan tá a sọ, pé nǹkan tán bá ti sọ kán máa lọ fi rope ọkọ̀ òun? Kán máa lọ fi rope justice ní Ní coroner inquest.
Ìyá Èkìtì tún rántí.
Bẹ́ẹ̀ni.
Wípé gbogbo nǹkan bá sọ, ó ló lè lọ fífọ ọkọ òun lọ́la, kán mọ tí wọ́n máa sọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ti gbàgbé? Ṣé ó ti gbàgbé ìgbà tó sọ pé ẹjọ́ tán bá ti sọ báyìí kó lè lọ fẹ́bọ̀ ọkọ òun? Ṣé ó ti gbàgbé ìgbà tó sọ pé tóun bá sọ àwọn tó pa ọkọ òun, pé òun ò fẹ́ kán pa òun, pé òun mọ àwọn tó pa ọkọ òun? Ṣé ó ti gbàgbé?
Ìkan tún nìyẹn, ọ̀rọ̀ ti pọ̀ ńlẹ̀ gan-an.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ti gbàgbé ni gbogbo òfútù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kán òun ní gbogbo interview tán náà ṣe fún yẹn, gbogbo àwọn tíṣà ẹ̀ tó dẹ̀ kọ́ wọn ò kọ́ dáadáa, gbogbo wọn àsùngbàgbé ti ṣe wọ́n. Àsùngbàgbé ọ̀rọ̀ tí Wùmí ti sọ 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 sẹ́yìn, ó ti ṣe wọ́n. Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn kan wà tán bá wọn ka pamọ́, tán bá wọn ka pamọ́. Ẹ rá dúró ọ̀rọ̀ tí Yomi Fábíyì tó kọ sílẹ̀, tó jẹ́ pé ẹnu Wùmí ló ti jáde. Kí Wùmí sọ̀rọ̀ sọ̀rọ̀ títí tí kó sọ pé bàbá Mohbad ó ló bá lè àmú du ogún. Èmi ò mà ríro ilé rí o. Ẹgbẹ́ ìgbà wo gan ni Wùmí àti Mohbad gan ìfẹ́ra? Ṣé wọ́n ti ṣé tí Wùmí gan tó sì bímọ fún Mohbad, mi mà rò pé wọ́n ti rọ́dún kan bẹ̀ kán sì rò ẹ̀ pẹ̀lú ìgbà tó lóyún. Ṣé ó ti pọ́dún 2, kán sì rò ẹ̀ pẹ̀lú gbogbo ìgbà tán fi sọ pé wọ́n ṣe kọ́ṣìpù wọn. Ṣé ó pọ́dún 5? Ẹ wá wo ìgbà tí bàbá Mohbad tó ti ń tọ́jú ọmọ ẹ̀ bá bọ̀, tó ti ọjọ́ tí bàbá yẹn lọ yáwó gbọ́múlé láǹtà, ọjọ́ tó lọ kan kóló, ọjọ́ tó lọ kan páànù lórí ilé. Ẹgbọ́n, ṣé Wùmí wà ń bẹ̀ ń gbà yẹn? Wùmí bẹ́ ó bẹ́ fọ̀ lábàtà, ó yọ̀bẹ tí ó ṣe bí omi ní ẹ̀rín lẹ́fọ̀ọ́ mú kú ni. Gbogbo ilé tó ń ṣe àwáwí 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 ni. Àṣà ìkan tí ìyá mi yẹn sọ lánàá, ó ní ó ló fẹ́ lọ síta asylum ni, ó ní wọ́n ní kó lọ ṣe interview yìí. Èmi gan gbà bẹ́ẹ̀. Ẹni tọkọ ẹ̀ kú tó níwọ̀n jẹ́ kó mọ̀ ọkọ̀ ẹwẹ̀rẹ̀ kẹ́ ẹ̀ bó ṣe yọ bí pọ́pọ́ọ̀fù tọ́ kó sínú òróró. Ẹ wo gbogbo ẹ̀rẹ̀kẹ́ ẹ̀. Ẹni tó sọ pọ́kọ̀ ó kú nìyẹn o. Ṣé orí tọkọ tó kúrò ní àbí ogun Mohbad ló ṣàdàyàbò? Ó ní bàbá ọkọ ní òjẹ́ kó lọ ṣe DNA. Ẹgbẹ́ ẹwọ́jọ́ tó ti fi DNA tẹ̀sí tó ti fi lé Wùmí káàkiri. Tó bá mọ̀ pé tó gbọ́n ní bá dàyàn lójú, èèyàn máa fi ń gbárí ni. Tí Wùmí bá mọ̀ pé òun ṣe tán láti ṣe DNA test, kó wá kó jáde sójú ayé táyé báyìí. Ojú gbogbo àgbáyé ló ti sọ̀rọ̀. Kí Wùmí dẹ̀ jáde nísìí, kó sọ pé kí bàbá ọkọ mú ọsítù lójú gbogbo àgbáyé àti déètì àtọjọ́ tó wàá lọ gbé ọmọ pàdé bàbá ọkọ òun. Ó sọkún. Ṣé àmọ́ pé ẹkún nǹkan méjì ni Wùmí sun báyìí, kò kàn yé yín ni. Ẹkún pé kán gbòkú Mohbad kúrò ńlẹ̀ àti ogún Mohbad. Kò sọ́jọ́ tí Wùmí sọ̀rọ̀ nípa pé òun wá justice fún ọkọ̀ rí. Kò síbi tí Wùmí ti sọ̀rọ̀. Ẹjọ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ òkágbọ̀n afẹ́fẹ́ nífẹ̀ẹ́ lọ. Bàbá Mohbad, wọ́n ti rope ẹjọ́ ọmọ lẹ́sẹ̀ báyìí. Tó bá ti buya Mohbad ní tiẹ̀, olórí burúkú, olórí burúkú tó torí bórí àpòlà gí kiri, tó ń gbógbó rẹ́gẹ̀ ìjà kiri lórí stage.
Ẹ mú dání.
Tó bá wù ikú tí ò fẹ́ kó pàdúrà, ikú tí ò fẹ́ kó pàdúrà tó gbé sá, Wùmí ti gbé kùn lé lórí.
Ẹ má jẹ́
Wọn ò mọ nǹkan tó lè jáde nínú autopsy tó ṣe. Àwọn fúnra wọn tó pa Mohbad, wọ́n ti mọ orúkú tó fi pa. Òun ló fi sọ pé ẹ kíní yẹn lè jáde, result lè jáde, kó ṣe poison ló máa gbé jáde. Gbàdúrà ló so oúnjẹ fún Mohbad gbẹ̀yìn. Ǹjẹ́ ikú tí ìyá Mohbad ń gbà fàdúrà sá fún báyìí pé kọ́ máa gbàdúrà, ṣé Wùmí ò ti gbé kùn lé lórí? Tó bá wù kó jáde síta, kó tètè jẹ́ kàdúrà jẹ́wọ́ ikú tó pa Mohbad. Àìtètè àìjẹ́ kí Kàdúrà jáde kó sọ kú ẹ̀ tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ewu mi gan ó ti gbé kúlẹ̀ lórí òfò ọmọ méjì tó lòun fẹ́ ṣe ó máa ṣe ni. Kàdúrà bá jẹ́wọ́, wọ́n ní kéèyàn kó tú àṣírí àìsàn tó ń ṣe, káwọn èèyàn kó lè bá wo oògùn ibi tó ń dùn bẹ̀tà ètò àṣírí oògùn tó ń ṣe èèyàn síta, ikú náà ló máa gbẹ̀yìn ẹ̀. Tí ò bá ti jẹ́ kàdúrà sọ̀rọ̀, ikú tó ti lóhùn òun ń gbàdúrà òun sákiri pé òun fẹ́ ṣòfò ọmọ méjì, kò sígbà tí ìyá Mohbad oníṣòfò ọmọ méjì ń. Mo tún sọ ilé náà o, mo tún ti wí tèmi o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ìyá jẹ́ ń wí tèmi, ẹ ṣé o.
Gbogbo ilé o.
Yes ma.
Weekend o.
Yes ma. No one knows tomorrow. Wọ́n náà send the flower cat ice cream.
Ẹ máa la.
Mo máa sọ fún bóyá daddy ni wọ́n àbí mummy ni. No one knows tomorrow. Bàtà ní kẹ́ ẹ rà. Mo rí bàtà white kan ní ọjà yẹn. Ẹ ra bàtà bí ògùn fè.
Ọjà bo?
Ọjà orí TikTok.
Ìjà ọjọ́ orí ti.
Mo rí bàtà, ẹ ra bàtà àti jíǹsì tó bá.
Ṣé lọ́nà ògùn pa? Sọ́jà ògùn pa.
Hello.
Hello.
Great grandma.
Ẹ kú ètò.
Yà wá nìyẹn o.
Mo kí ìyá Èkìtì o, wọ́n kú òun o.
Ẹ ṣeun mọ̀.
Àwa analyst wà ń bí o.
Ẹ ṣeun mọ̀.
À ń gbọ́
À ń gbọ́ yín mọ̀.
Nítorí mo jókòó, mo gbọ́ TVC dáadáa. Nọ́mbà Ìyá Èkìtì ò sọ tó ó ní àwọn industrial god ní òun ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa nǹkan tó pa ọkọ òun. Ó sọ yẹn náà. Ó dẹ̀ ní Yọ̀mí onírọ́ ló ń pa lórí TVC, onírọ́ ni Yọ̀mí ń pa. Ó ní ó ń bẹ àdúrà báyìí ní pé kó forgive òun, pé òun ṣe mistake ni.
Ah.
Wípé mo gbọ́ ẹ, ó wà lórí TVC.
Yomi ó sì máa bí àdúrà.
Ẹ ó ló ń bẹ̀ ẹ́, ó ní Yọ̀mí onírọ́ ni, ó ní kò sí nǹkan tó jẹ́, ó ní ó fẹ́ kọ́mọ yẹn kó sọ pé kó jẹ́wọ́ ló wá ní 3 seconds, kò sí ẹni tó send nǹkan kan sí. Àdúrà òde pé Yọ̀mí ń pressurize àdúrà ní kó ba lè gbọ́ information lẹ́nu ẹ̀. Ìgbà tí nǹkan ò dẹ̀ ṣẹlẹ̀, báwo ni ó ṣe fẹ́ gbọ́ information lẹ́nu ẹ̀? Kan tó sọ TVC nìyẹn. Ó dẹ̀ ní bàbá ọkọ òun, ó ní ó ń bá òun du ogún ọkọ òun.
Bẹ́ẹ̀ ni.
Ó ní torí pé òun wà married to Mohbad. Mo fẹ́ correct statement nǹkan káwọn ọmọ Nàìjíríà máa gbọ́. If you are not legally married in court, ogún ọkọ ẹ̀ ò lè jẹ́ tiẹ̀. Haúsá ni mo fẹ́, mo dẹ̀ wà legally married in court. Nígbà tó kú, a lọ, àwọn àbúrò ẹgbẹ́ mi lọ sí Sharia court. Wọ́n ní Alhaji wípé èmi nìkan ò lè dá gbógun ẹ̀. Ó dẹ̀ ṣe will, ó dẹ̀ fún wọn ní nǹkan. Wọ́n ní rárá, wọ́n láwọn máa pín according to Muslim, wípé torí pé mi ń ṣe Christian, àwọn ọmọ mi ń ṣe Christian. Ìlú yìí là ń gbé o, adẹ̀ ń wálé o, ọkọ mi dẹ̀ wà láyé o, kò níyàwó mi o. Lọ́ba gbé mi lọ sí Sharia court. Ọlọ́run á wà pẹ̀ bọ́ bí Sharia man yẹn bá ti kú, Ọlọ́run á bá mi dáríjì, á wà pẹ̀lú ẹ̀. Èèyàn dáadáa ni. Ó pè mí, àlìkálí ní, "Ajia, you go to magistrate and Supreme Court. You are the legal owner of the property." Àwọn wà ń bẹ̀, wọ́n jókòó síbẹ̀. Wọ́n tiẹ̀ ní àwọn kì í jókòó sórí iṣẹ́ pẹ̀lú àlìkálí o, kì í jókòó lẹ̀. Mo láborí yín yí. Àlìkálí tún gbé sí àfún mi dáadáa, mo tún jókòó, mo fẹ̀. Ó ní, "You see this educated woman, you want to talk rubbish." Ní tèmi ní tìyín, nítorí Ọlọ́run, nǹkan tọkọ mi fún wọn, ó tún wá jẹ́ tèmi. A tún wá lọ sí kóòtù náà ní he hasn't got the right. Did he call you to do the will? Mo ní no, he hasn't got the right to divide anything without you there. Àbí òwà tán? Nǹkan tí ò kì í yáwọn èèyàn nìyẹn, nítorí Wùnmí, you are not legally married to Mohbad, you cannot inherit him. Bàbá ẹ̀ òun ló ní gbogbo nǹkan tó bá ní àṣọ lórí ẹbí. So gbogbo ìjà tó kàn ń jà tó ń lé kuru fèrè kiri, lọ́bẹ̀ bàbá kó tọrọ apology, kó sọ nǹkan tó ṣe fọ́mọ ẹ̀. Tọ́ba máa dáríjì, á dáríjì ẹ̀. Ọmọ tó dẹ̀ ń gbé kiri pé Mohbad ló ní, jẹ́wọ́. Gbogbo èèyàn aríran adẹ̀ lójú. Wọ́n ṣe blood test lẹ́nìí, ṣe bí wọ́n ló ṣe blood test? Onítọ́ba ṣe lẹ́nìí, tọ́ba máa ṣe lọ́la, àwọn ò ní ṣe blood test. Ó tún dì sí, ó ló sọ fún bàbá lórí TVC, ó ló sọ fún bàbá pé ẹ o ti ready àti ṣe blood test, bàbá ni ò fẹ́ ṣe. Àwa náà ń follow ẹ o, àdàgbàjù à ń follow nǹkan tá à ń sọ.
Ẹ ṣe, mummy.
Òun ni mo ní kí n sọ fún yín, Aláàjì, sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó sọ nìyẹn.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan ma.
Ó ní irọ́ ni Yọ̀mí ń pa, ó ní Yọ̀mí ń bẹ àdúrà nísìn.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́.
Ẹ ṣé gan ma.
Ẹ̀gbọ́n Làgàtà, mo kí yín pé káàbọ̀ o. Ẹ̀gbọ́n Làgàtà, mo rí i pé ak ọ̀tá ìbáyọ̀mí. Ẹ̀gbọ́n Làgàtà ra fìlà àti irun mú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rà fún mi.
Wọ́n rà fún yín.
Àmọ́ ògúnfe ni mo fẹ́ kán rà.
Ṣé nítorí irun mú àti.
Ògúnfe àti ṣù. Ah, Làgàtà tún ti ra fìlà àti irun mú mi o. Ẹ̀gbọ́n Làgàtà tún ti ra fìlà àti irun ìní fún yín fìlà yẹn. Mo sì mọ̀ pé ẹ̀gbọ́n Làgàtà bí kí lẹ̀gbọ́n Làgàtà ra aago ṣáàgó ò sí lórí TikTok.
Wọn ò sí bẹ́ẹ̀.
Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí gbogbo ilé o.
Yes ma.
Mo kí everybody.
Yèyé mọ ẹ̀tọ́ QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ọmọ tó ọjọ́ 3 tó pọ̀ gan-an.
Ah, ẹ̀yin ẹ kú, ẹ ti ní ká máa sọ Yorùbá, so máa try my best. Ẹ kú.
Àbí èèbò kọ́ ní ètò.
Tẹ́ ẹ̀ bá ríyàn, tẹ́ ẹ̀ bá ń béèrè yàn yẹn, ẹ kú yẹn.
Ah, ẹ wo mọ́mì, orí tiwa, orí ti fẹ́ explode.
Gbogbo èèyàn tábà rí náà la máa ń béèrè.
Ẹ ṣáà take it easy.
Ntàfi take ntẹ́ ẹ sọ yìí gan-an là ń ṣe láti take it easy.
Yeah, ẹ take it easy.
Ẹ ṣé gan, ẹ ṣé gan mà.
Yeah. Ẹ ṣe rí nǹkan tèmi tiẹ̀ fẹ́ dá sí, most of ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ ti sọ, including my brother tó wà pẹ̀lú yín yẹn. So I have one another thing, one two things tí mo fẹ́ sọ. Ẹ mọ̀ pọ̀rọ̀ tèmi ò kí ń pọ̀.
Okay.
Number one question is, people actually, I still try to understand the reason tó jẹ́ pé wọ́n ń bú bàbá Mohbad, wọ́n ń blame bàbá Mohbad, wọ́n ń ṣe everything. This man wasn't in the house ìgbà tí everything tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ìgbà tí Mohbad kú, wọn ò sí ń bẹ̀ now.
Last.
Because me really understand, torí máa wà confused, máa wà confused pé kí ni wọ́n wá ń blame bàbá yìí, and people shouldn't be bringing his personal life into justice.
Bẹ́ẹ̀ni.
Justice là ń fẹ́. Ikú tó pọ̀ mọ́ wọn ló ń wá yìí ò mí pé kí nǹkan tí Ọlọ́run fi dá wọn lọ́kùnrin kó má lè ṣayé mí ní kó máa ṣe party or anything like kó má lè function mọ́. Ṣé rí, Ọlọ́run má yẹ kí nǹkan burúkú kàn wá o. Ẹni tó bá ló mọ̀ o, because you can see this man pé wọ́n múra, wọ́n ń lọ sí bíbá ẹ̀, wọ́n ń kọrin, wọ́n ń rẹ́rìn, but ẹ kì í wà pẹ̀lú wọn afterwards o. Ẹ kì í sí pẹ̀lú wọn lálẹ́ o. My mother died 6 years ago. Màmá mi nìyẹn o, and she was 92 years old.
Kọ́lọ́n fọ̀rọ̀ kẹ́ wọn.
Mo sì ké ní àná. Ká má wàá sọ ọmọ èèyàn, ẹkún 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 forever ni, kò ń ṣe ẹkún ọjọ́ kan. So people should just leave this man alone, please. And then tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan burúkú.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe pé bàbá ti plan pé wọ́n máa lose ọmọ wọn, so wọ́n ti plan ẹ̀ lẹ́pẹ́ òkè bí ṣe máa ṣe rè, bí ṣe máa ṣe rè, bí ṣe máa ṣe rè. He will be confused. Wọn ò ní mọ bí tán máa rìn sí, wọn ò ní mọ what to do, and then wọn ò ní mọ ẹni who to trust. Ẹ wo nípa lọ́ọ̀yà yẹn ń sìn, ṣé lọ́ọ̀yà téèyàn lọ́ọ̀yà ló yẹ kéèyàn trust, and then the lawyer turn around and betray him? Ṣe rí yẹn bẹ́ẹ̀ yẹn sìn? So people should just don't blame this man. Ẹni tó bá fẹ́ ṣe rally, anybody tó bá fẹ́ ṣe anything, it's okay, do it, but you don't have to bring this baba in. Ìbò mélòó ló fẹ́ lọ, nǹkan mélòó ló fẹ́ dá sí? Ẹ fún wọn break now.
Ah, Gọ́bù.
The man is going through a lot right now. Wọn ò tún nídìí ká tó máa bú wọn here and there.
Gọ́bù kan ti wá.
Then another thing tí mo fẹ́ sọ, brother Yomi, Mr. Yomi, wọ́n láwọn ti issue warrant for arrest Wunmi, right? Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àbí bóyá mi gbọ́ dáadáa?
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe sọ nìyẹn.
All right, okay, if that's the case, bẹ́ẹ̀mi ṣe mọ warrant of arrest bó ṣe ń work rèé. Wùmí lọ síbi méjì 2 days in a row láti lọ ṣe interview.
Bẹ́ẹ̀ni.
Warrant dẹ̀ wà fún arrest ẹ̀, and àwọn ọlọ́pàá òde lọ arrest ẹ̀ níbi tó wà.
At least ìgbà tó lọ síbi tó the first place ó ti lọ ṣe interview, she was there for at least 20 minutes. Mo kàn sọ ní omi mọ́ how many minutes, because inú mi ò dùn sí interview yẹn. I wasn't able to finish up because I was so sad pẹ̀lú gbogbo irọ́ tó ń gbélé pé ṣé àwọn èèyàn ń purọ́ tó tó yìí ṣá?
30 minutes.
So if that's the case, tí warrant ti wà fún arrest ẹ̀ and she's walking lórí kiri bó ṣe wù ní gbogbo ìgboro Nàìjíríà, tó tún wà níbì kan tó ṣe interview, tó wà níbì kan 2 days in a row, how is that possible?
Ok.
Èmi ń bèrè ní o. Báwo ni ẹ ṣe pé ẹ jẹ́ ká rò ó dáadáa?
Mummy ṣe rí Mummy, ṣe rí eléyìí tẹ́ sọ yẹn, nǹkan tó likely nǹkan tó likely kó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn program tá a wò yẹn, recorded program ni ó jọ.
Ẹni tọ́lọ́pàá ń wá. Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ṣẹ̀dẹ̀ pé recorded program, ẹnìkankan ò ní mọ̀gbà tí wọ́n máa record ẹ̀.
Okay. All right.
So time tí wọ́n bá play ẹ̀, tí wọ́n upload ẹ̀ síta, òun la máa rí.
Okay.
So téèyàn bá tiẹ̀ lọ bẹ̀ ní time tán play ẹ̀ lọ́wọ́, wọ́n á kàn sọ pé àná ló ti wá síbí báyìí, ó ti lọ padà. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé
Tó bá jẹ́ live, ó wà understandable if it's not live.
kò lè jẹ́ live.
But tó bá jẹ́ live ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ live ni tó bá gbé live ni, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn bó ṣe gbọ́dọ̀ jẹ́ nìyẹn, because tán bá ń wò ó, ó wà lórí TV, even gan fún kó jẹ́ 10 minutes gan, ó yẹ kán lọ bá onítọ̀hún níbẹ̀.
Okay, all right. Okay. Okay. Ìyẹn ni mo jókòó ni mo ń rorí mi fún láti ìgbà tí mo ti gbọ́ gbogbo ẹ̀.
But gbogbo ẹ̀ náà ni. Ok.
But still kò yẹ kí ó nira tó yẹn láti lọ mú Wùnmí tó sì wà ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
I just don't get it. Ọ̀rọ̀ ló wá yẹn kọ́lọ̀ ń ṣàánú ni o, mi ti understand.
Ó ṣe ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀. Ẹ ṣe gan, mọ́mi.
Ibi ìbàyẹn ẹni tó bá issue warrant fún arrest ẹ̀, ó lọ sọ̀ gan-an.
Àfi kó yá má jáde mọ́. Ó dàbí ìgbà tí wọ́n wá Portable tán, wá wèrè olórin kan, wá gbọ́ pé lọ ṣe interview lórí rédíò kan
Wọ́n á tún débẹ̀.
toró sápamọ́ ni.
Àyàfkẹ́ni náà má jáde o. Àyàfkẹ́ni náà dẹ̀ má gbélé tó ń gbé tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
But it is well ṣá.
Ẹ ṣe gan ni, ẹ ṣe gan ni mà.
Ọlọ́run á ṣàánú fún wa.
Ẹ ṣé gan ma.
Ẹ bá mi kí everybody o.
Yes ma, ẹ ṣe mọ́mi.
À ń gbọ́
Kẹ́ni wonderful weekend.
àtẹ̀yìn náà.
Yes ma.
All right, kẹ́ take care.
Hello. Ẹ̀gbọ́n Làgàtà, akínyìn o, ẹ ṣe gan ni.
Ẹ ṣé gan.
Hello ma.
Kì í ṣe làgàtà o.
Ah, mo ṣe bí Làgàtà. Ah, sorry ma, Làgàtà kọ́ àṣeyí yóò kí náà wà mí. Mo ṣe bí Làgàtà, ẹ ti jọ Làgàtà lójú mi ni mọ́mí.
Mo kí yín o, torí pé kí ni obìnrin rẹ̀ yín náà.
Ah ní ọkùnrin lèmi, ọkùnrin làwa náà.
Ẹ̀kún la wà.
Ó ti mọ̀ pé bá sọ yẹn.
Ah, àgọ́dọ̀ sọ̀rọ̀ ẹ ti róòpù wa bẹ́ẹ̀ yẹn torí pé ọkùnrin làwa náà. Ẹ ṣe gan, ẹ ṣe gan.
Ẹ sọ pé ẹ kì í ṣe woman to manhood yín.
Nígbà tá àìṣe bọ́ọ̀bù, àìṣe Bobrisky.
Bẹ́ẹ̀ni.
Ẹ kìlọ̀ fún Bobrisky o. Ẹnu ẹ ti wálẹ̀ sí.
Ah.
Ẹnu Portable ti wálẹ̀. Abẹ́rẹ́ pé ó ṣe ló lọlẹ̀ sí bí ọbẹ̀ furapan.
Àṣewérè olórin náà lè họ.
Ta ló máa rí ikú tó máa dojú kọ? Ẹnu lórí bíi ìtajà kàrà.
Bẹ́ẹ̀ni. Ẹ tí yẹ
Ẹ ṣé, God bless you. Happy weekend to everyone.
ẹ wá yọ chájà yìí, ẹ plug ẹ
Mo kí Uncle Jide Babs Babsala, mo kí yín,
Yes ma.
kẹ wá gbé kíní ìdáná.
mo kí everybody. Alhaji, kò ní rẹ̀ yín, kò ní sú yín.
Mm,
Lágbára Olúwa, trip yín, Ọlọ́run á pa àlọ́ àtàbọ̀ mọ́ lágbára Olúwa.
àmín.
Ẹ ṣé, God bless you. Ẹ nǹkan tẹ́ gbé wá fún wa nípa ti Ìyábọ̀ Òjó wẹ́líwẹ́lí.
Ẹ lọ
Ṣé rí, Ìyábọ̀ mọ nǹkan tó ń ṣe from the beginning.
ẹ lọ plug ẹ síbẹ̀ yẹn ká fi plug fóònù yẹn.
Ó mọ nǹkan tó ń ṣe from the beginning.
Hmm.
Torí pé nǹkan tí àwọn daddy yẹn tí tẹ play fún wa. Lákọ̀ọ́kọ́, ó fi gbogbo ara sí
JK International, ẹ káàbọ̀ sórí ètò Akíjẹ́kẹ́ International, káàbọ̀.
Lẹ́kọ̀ọ́.
ó fi gbogbo ara sí justice mọ́lẹ̀ torí pé kí ni, ó fẹ́ revenge ni. Revenge yẹn ó wá jòmọ́ lọ́wọ́.
Hmm.
Wọ́n ní ibi tó fojú sí ọ̀nà ò gbabẹ̀. Torí all along ó ti ń wá ìpalára kí lorúkọ ẹ̀, Naira Marley.
Ẹ kọ́ra ṣógùn débi ẹgbẹ́ gbàgbé abẹ́
Aláàjì, ṣe mọ̀ pé ní ìgbà yẹn wọ́n ṣe kígbe Naira Marley, ká ní wọ́n rí Naira Marley mú ni, ṣe mọ̀ pé wọ́n lè dáná sun,
Bẹ́ẹ̀ni.
ní táìmù yẹn.
wọ́n lè dáná sun bọ́ọ̀ yẹn ní time yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe rà dání rè ẹ ti bọ̀ bẹ̀rù.
So nǹkan tó wá fún nìyẹn. Ẹ rí i pé mission tó wá fún ni, because èmi believe pé téèyàn bá wá fún good mission, No matter the challenges tẹ́ máa face nínú mission yẹn, you continue to work because ẹ ní fẹ́ fail. Ṣebí nǹkan tó ṣe fún bàbá Ìjẹ̀ṣà náà nìyẹn. Ṣe rí ibi tí Ìyábọ̀ tí ò bá ti ní rí ẹni tó máa pa lára ẹ̀ kò ní ṣe é. Tó bá yẹ pé Naira Marley ní kíní yẹn já mọ́ lọ́wọ́ nígbà yẹn, wàláì tàláì àti rí justice fún Ìmọ́lẹ̀.
Ah, ìta àwọn ìkọlá mọ̀ wí.
Torí pé kí ni nǹkan tó bá wá, nǹkan tó honestly, nǹkan tó bá wá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Because okay, ó ṣe yẹn tán, ó ṣe yẹn tán, ẹ máa gbọ́ o, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa lọ ná pósí fún ọmọ 26 years. Wọ́n tún ń ṣe fídíò bẹ́ẹ̀, wọ́n tún ń jó. Ẹ̀ẹ́dẹ̀ rí pé mo sọ last time, mo ní Abọ́sẹ̀dé, ibi tó rí ò ti pé dé, ibẹ̀ yẹn ló yẹ kó ti ronú, kó ti ronú jinlẹ̀ pé pósí tó lọ ṣe, wọ́n lọ fi ṣe advert ni,
Ah, ṣingọ́ọ̀mù ọmọ lẹ́nu mi. JK International ti ra chingom fún mi, mo tó fọ́n. Àgbàdùn yìí mà.
wọ́n lọ fi ṣe advert fún ọmọ tiẹ̀ ni, advert náà lọ fi pósí yẹn ṣe. So ní tèmi o, ní tèmi o, ní tèmi, opinion tèmi nìyẹn o. Ìyábọ̀ ò ní kankan ṣe from the beginning, revenge ló fẹ́ wá ṣe. Ṣé wá tún nǹkan tó tún ṣe Ìyábọ̀?
Ṣé ẹgbẹ́ sọ bẹ́ẹ̀ lẹ́nu?
Bẹ́ẹ̀ni.
Apollo ọkọ ẹ̀, àbí kí lorúkọ ẹ̀, Apollo tó gbé Ìmọ́lẹ̀ wá sí UK, ó jẹ́ lówó o, ó jẹ́ lówó.
Polo.
So gbogbo owó yẹn ló fẹ́ bò mọ́lẹ̀.
Ọmọlẹ́ Polo.
So ìgbà tí ó dẹ̀ wá sí ìgbà ẹ̀, Ìmọ́lẹ̀ ti sọ àwọn nǹkan kan fún tó yẹ yín, òun ti wá lọ gbé sọ fún Wùmí, Wùmí ti wá darapọ̀ mọ́. Nǹkan tí mo fẹ́ kí Ìyábọ̀ kó mọ̀, kí àwọn bẹ́ẹ̀ ṣe sọ, àwọn tó máa àwọn alápàtà kọ́ bá wa kọ̀ tiẹ̀ kọ́ sọ fún un wípé fídíò tẹ play fún wa, voice message tẹ play fún wa yìí, ọ̀rọ̀ ẹ̀ tó wà nínú ẹ̀, Ọlọ́run á fi dá lẹ́jọ́, ọ̀run á fi bí léèrè, toró ti wà lákọsílẹ̀, toró òun ló bá wa débi tá a dé yìí, òun ló dá gbogbo ìrìn àjò movement láti rí justice fún mọ́lẹ̀, òun ló dàrú, ó dẹ̀ ti wà lákọsílẹ̀, ọ̀run á dẹ̀ bí léèrè. Tẹ́rí sentence tó sọ nínú nǹkan tẹ play fún wa yìí, ẹ kọ́ kọ̀ tẹ̀ kú lọ gbọ́ nǹkan tó sọ níbẹ̀ yẹn, tó ní kí bàbá Ìmọ́lẹ̀, ìyá Ìmọ́lẹ̀, girlfriend Ìmọ́lẹ̀, kọ́ bá bẹ́ẹ̀ ni wípé kọ́ bá wọn sọ fún wípé owó wà lẹ̀ yantu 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 yátìyátì, gbogbo pọ̀ lẹ̀, pé lọ́ọ̀yà pọ̀ lẹ̀, wípé ẹjọ́ yẹn wọ́n á ṣe ẹjọ́ yẹn, wọ́n á bá wọ́n máa ṣe ni.
Ìyá Ìmọ́lẹ̀ àti ìyàwó Mohbad Ipe lọ́ọ̀yà sì wà ńlẹ̀, a máa ṣe ni o. Bẹ́ẹ̀ ni.
Ó ti wà lákọsílẹ̀, ọ̀run á dẹ̀ bí léèrè, ọ̀run á bí léèrè judgement níjọ́ on judgement that day, wọ́n á fi bí léèrè, because àfi tó bá ṣàtúnṣe, tí ò bá ṣàtúnṣe, Aláàjì wọ́n á fi. Ṣé wá rí John 10:10 tó ń ṣe kinní káàkiri tẹni kó wá sí KH Radio, kò ní wá, because ṣẹ́rí wọ́n ní ẹni tó bá ti àwọn onírọ́ wọn ò ní wá, because gbogbo nǹkan tó sọ yẹn irọ́ ni. Ó dẹ̀ mọ̀ yìí pé òun ò lè wá síbi tó ti ń sòótọ́, so kò lè wá sí KH Radio. Tó bá dẹ̀ máa wá sí KH Radio, orí rédíò ní kẹ́ ti ṣe, orí fóònù ní kẹ́ ti ṣe fún, orí fóònù ní kẹ́ ti ṣe.
Orí phone to phone. Ok, but tó bá tiẹ̀ dá.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣe mọ́ mi.
Òyìnbó nǹkan pé nílùú òyìnbó, tó bá yẹ pé ìbàyí ló ṣe sí ni, wọ́n á kọ́kọ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ tí ò bá rẹ́ anybody tó máa gbọmọ fún. Social service ti gbọ́, àwa tá a jẹ́ KH Radio, àwa ń sọ fún yín sìn, kò lè wá sí Ghana. Tẹ́ bá fẹ́ ṣe interview fún ẹ, ṣe lórí fóònù.
Ok.
Otherwise ó mọ̀ bó ṣe máa jápa mọ́ yín lọ́wọ́, torí nǹkan tó ń fẹ́ nìyẹn. So àwọn ò fẹ́ yẹn.
Ok.
Ọmọ tẹlomi ò kì í sí mi tọ́sọmọ yẹn kò dẹ̀ wá justice fún Ìmọ́lẹ̀ at all from the beginning. Kò wá justice fún ọmọ yẹn from the beginning. Ok, tó bá yẹ kó wá justice fún Ìmọ́lẹ̀, Alhaji ó sọ pé ẹni tó dé tó ní ó disvirgin yẹn, àtọ̀ ẹ̀ ló dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ for good one ṣe wọ́n lè jẹ́ náà.
Ẹ ṣe mọ́ mi.
Ó ti fi wọ̀nyí pé yẹ̀sọ́ ó ti fẹ́ kí Alhaji ṣe lọ́n ṣe fi ẹ̀ thumbprint tí wọn ò béèrè gbogbo yẹn ni. Ẹ wò,
Ẹ ṣe mọ́ mi.
ẹ jẹ́ kí n God bless you, bye.
Yes, ẹ jẹ́ àdàdúró báyìí.
Ẹ ṣé gan ma.
Ẹ jẹ́ ká dàdúró báyìí because kí kó má lọ yíwọ́ ní airport. Tó DJ Babji, ẹ jẹ́ àlọ́lé.
Lẹ́tọ̀ lọ.
Tó ẹ dágbére fáwọn èèyàn kan.
Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká fi dúpẹ́ lọ́wọ́ tí
Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti jọ wá lórí TikTok, ẹ̀yin TikToker.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn alápàtà náà.
Akínyìn pẹ̀ ṣe gan ni tẹ́ ẹ darapọ̀ mọ́ wa
Ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ máa yàdá tí àdúpẹ́ lọ́wọ́ yín.
Akínyìn ibi tẹ́ dẹ̀ ta sí náà, àdúpẹ́ lọ́wọ́ àwọn oníbà. Ẹ má jẹ́ ó dàbí orí tí wọ́n gé lọrin.
Ó gé lọrin o.
Àwọn ti Ìbàdàn wá fi lọrin ṣe yẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ló ti wọ́n ló ti wọ́n ní láwọn Ìbàdàn ti rórí ibú.
Àwọn Ìlọrin náà bá ní wọ́n ní ẹ̀ ń bú àwọn Ẹ̀ ń bú àwọn pé wọ́n gé orí lọrin. Wọ́n ní ẹ bẹ́ẹ̀ yẹn Ìbàdàn lẹ́rọ orí tẹ́ ẹ sì rà kìí sórí ire, orí ibú ni o.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣe gan o.
Kọ́ ló ń gbà wá lọ́wọ́ àwọn Àwọn àfa àti pásítọ̀ èké.
Lágbára Elédùmarè, àwa la máa máa wá. Kì í bẹ́ẹ̀ ni o, Aláàjì.
Wọ́n pọ̀ láyé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kọ́ ló ń gbà wá lọ́wọ́ wọn.
bẹ́ẹ̀ ni. Ó tẹ̀ tí orin tó ti ẹ̀rú mi lójú, ó ṣe wá jẹ́ láàrin pásítọ̀ àtàfà.
No one knows tomorrow. Ẹ ṣé o.
Ó ṣe wá jẹ́ láàrin pásítọ̀ àti àfà ni.
JK JK International, ẹ ṣé o.
Ìyá wọ́n ti ẹ̀dá, wọ́n ti ẹ̀dá, wọ́n try, wọ́n try.
Adẹ̀kí ẹ̀gbọ́n làgàtà.
Wọ́n da flower bò yín. Wọ́n try chewing-gum fún yín.
Wọ́n ra chewing-gum tí mo tó fọ́n, mo fọ́n ntẹ̀yẹ̀ fọ́n ní ara, torí gbogbo chewing-gum kọ́ ló ṣe é fọ́n. Wọn kan wà tí pé bá jẹ́ àjẹgbẹ́mì àjẹgbẹ́mì ti kàlùkàlù.
Ó máa yí, ó máa yí lẹ́nu. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣe gan tẹ́ bá a dá sí tò ọgbà àwọn tí wọ́n dá sí tí wọ́n pè wá wọlé. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe àdúpẹ́.
A jẹ́ pé gbogbo ẹ̀yin DJ Babji, gbogbo ẹ̀yin fans wa ní Dubai, gẹ́gẹ́ bá a ṣe sọ, a máa darapọ̀, a máa gbéra, à ń bọ̀ láìpẹ́ yìí.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí
Tó bá fi máa di bí ọwọ́ alẹ́, a ti gúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀yin fans wa ní Dubai. Ìwọ àbẹ̀wò ọlọ́jọ́ 2 ni o, àní pẹ́ kí a pàdé, torí ìpàdé kan tá a fẹ́ ṣe láàrin ká máa transmit ẹ̀ live náà lórí TikTok àti lórí Facebook wa. Ńgbà bá dùn ẹ mọ̀ rí a kí gbogbo ẹ̀yin tí wà ní Dubai pé ẹ kú ojú lọ́nà lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, a tún pàdé tó bá di láìpẹ́.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.